Mother and father to Liam is one thing that brings so much pain into my heart. That is the cruel reality I have to face. No. He would have been the best father for Liam because you know their relationship. Like, we had so many plans. We had so many plans. We even had a plan that Liam would not spend his first year birthday in Nigeria. Like he was already trying to work on it for us. So we had so many plans. But then they don't make it possible. And sometimes baby, they can be very naughty. So sometimes when Liam does something and him is the gentle parent, I mean I'm the other way around. So sometimes when Liam does something and I just feel like, oh, I have to just put up two characters at the same time. I have to scream at him and to also draw him closer to beg him. But if my husband was alive, he would have been the one begging him. Like, so I miss him every day of my life. Like the fact that I have to stay home alone, like for the past 17 months, it's just me and my baby doing life together, and you know. And also it's Liam, I don't know, Liam already knows him as his father. Like anytime Liam sees his picture, he'll say, "Mama, this is Dada." I'll say, "Yeah, this is Dada." But my mother-in-law has always asked me to always make him understand that his father is dead. So anytime he says, this is, oh, whenever he sees his picture on the screen, he says, "Oh, Mama, this is Dada." Yes, Dada is dead. He said, "Dada is dead." He doesn't even know what dead is. My mother-in-law said I should just let him know.
Ẹjọ́ làwọn rò.
So he won't be surprised. Anytime he asks, "Where is Dada?" I'll say, "Oh, Dada, We literally calls my mother-in-law Dada now because Adura has really been kind to him.
But you know who is causing all this
Like he has been doing that fatherly role very well. And I pray God enlarge his coast and make him rich. Because I know that if he had money, he would have done more. So that's one thing I love, I miss about my husband. I, like this is not just one thing. I missed him in general. Like I miss because everything that has been that people has been doing to me. I just imagine like him. If he was alive, this would not definitely it would not have to be and even his father would not do all of these things to us. So his death has really caused me so many things. Like and I'm still traumatized. I don't even know how long it takes to heal. And as much as I know that at the end of the day we are all going to die. So that is one thing that gives me peace. Like, oh, it is not just Mohbad that die. Every one of us are going to die. So that alone, like, gives me that peace of mind that okay, at the end of the day, I will die. Like every one of us will die. It is not just Mohbad because I used to feel like God actually cheated my husband. Like, why does he have to die? I'm not even at the point where
Ìyá ó ń sunkún. Ọ̀, ó sunkún o.
Oh, Wunmi is crying.
Ó ń sunkún o, ó mà ṣe o.
Oh. Ọ̀dẹ̀ olè apọkọjáyé.
Wùmí tí ò sunkún ní burial ground.
Ọmọ yìí wọ́n dárúkọ mi níbẹ̀ yẹn ní ṣá. There is this woman in US.
Gbogbo eléyìí ò kọ́ àwa jẹ lọ dáhùn question yìí.
Ọ̀, omi yẹn máa pọ̀ lójú ẹ̀ kẹ́, ó mà ṣe o.
Wùmí tí ò sunkún burial ground ọkọ ẹ̀, ó wá sunkún ní interview. Ayé ẹ̀ ti bàjẹ́.
Ẹ Wùmí tó sunkún, Wùmí wá jáde ó lọ fi rọ́ọ̀bù kan.
Ọ̀, wọ́n tún fún ní tissue kó nu ojú ẹ̀, ó mà ṣe o.
Gbogbo ilé ìtẹ̀ ṣe yìí.
Is this life? Is this program?
Yeah, so after my husband demise, father-in-law was calling my daddy, he was threatening him, saying different things like, oh, his son's properties that are with me, including the landed property got for him. Now, why would he buy for a 4-month baby land? Because one thing about my husband, he was an intentional father. Since we had Liam, he's been gifting him every month. The first month, I think he got him, what I forgot. He got him an iPad, he got him land. Even the fifth month, the day it was
Telling that way in
Gbogbo ohun tó ṣe ní kọ̀kọ̀.
Sì tún pé ṣe bí wọ́n rán lọ China, ìlú wo ni ò fẹ́ dé? Gbogbo ọ̀rọ̀ omi ọ̀rọ̀ wa.
Like immediately after his injection, we would go to next door. So from there, we would go to the podcast that he is having. So it was like telling my father that what right does Mohbad have to ask to get a 4-month-old baby in land, and he was just trying to threaten my dad. Phone. It's on record for what I just said too. It's either I hand over everything that belongs to my husband, or he will go all out for me to destroy my life. And And that is what he has been doing.
That's what he has been doing. Thank you so much for sharing this with me. Thank you so much for sharing all of this with me. You know, this, I can't imagine what it must be like having to go through this for the past 17 months. I can't imagine.
I don't wish this for my enemy. For real. I do not wish it for my enemy because I'm just 25.
Yeah.
And I can tell you for a fact that the woman of 15 years old has not even gone through what I've experienced in the past 17 months. So, you know, I'm still here breathing, and that is all that matters because I have to be alive to be the mother and father to my child. Nobody can take care of him like me.
Yeah.
I can't even take care of him like his father.
Yeah. Thank you.
You're welcome.
Thank you.
Mr. Dawa, I will say we should not have a replay. Reason being that anybody tó bá fẹ́ wò kán lọ sanwó láti wò. Do you understand?
Yeah, exactly.
So that we won't spoil their business. Anybody tó bá fẹ́ repeat that you want to watch it, please go and watch it.
Sister Temi, please come to the big screen.
Yeah, the money is not that much, so that go and pay for it. Oh, there's a reason for it because I don't think I want to talk about it, but it's better kẹ́ lọ sanwó láti support wọn. Thank you so much. We appreciate because àsanwó fún so ẹ jẹ́ kán make little change.
Ẹ má remove subscription yẹn yet. Ẹ má remove ẹ yet. Ẹ má remove ẹ.
Tẹ bá wọn kan tó ṣe àwọn tó ní nọ́mbà mi, tẹ bá rọ́dún message nínú WhatsApp mi, kémi jọ̀nà kémi jọ̀nà.
Yeah, ẹ jẹ́ kọ́ ẹ má yọ, ẹ má ti yọ Sister Temi, ẹ jọ̀ọ́.
Ẹ jọ so eight eight dollar owó ẹ lè fún Tèmi ní $8 after 17 months.
Sister Temi, tó bá tẹ bá ti jí láàárọ̀ ọ̀la, ẹ wá yọ kúrò.
Ah, ìkà ni yín, ìkà ni gbogbo yín.
Tẹ bá ti jí láàárọ̀, tẹ bá ti jí láàárọ̀, ẹ yọ kúrò.
Sister Temi, please, we're talking about
Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, a máa gbé wọn wá sórí.
In fact, even though we've
I'm sorry, Omi.
watched this year, I think we should all march to children.
Yeah, subscription yẹn náà pọ̀ bíi $1 or so. Ẹ lọ jẹ́ ká bá wọn sanwó ká wò.
Yeah, just support. Yes. Èmi gan máa
Let's support them, please, because
See, see, it is not all about subscription alone.
Let's
Let us follow that page. Let
we
follow
us appreciate him by yeah, let's appreciate him by following that page also.
should follow the page, yeah, massively. Let's follow the page because they are in fact, mi lè parọ́ fún yín. There have been a time, okay, maybe I should just cast it. There have been a time tó ti set everything lẹ̀ fún wa and we didn't go. Wọ́n jẹ́ ná owó láti set ẹ̀ and we had to go back again. Wọ́n jẹ́ tún gbowó lọ́wọ́ wa. They set everything and we didn't honour it. Let me just break it. We didn't honour it and one owó yẹn, the money just went like that and they had to call us again and set without taking a dime again. So please, we have to support them by going to like pay for it.
Ẹ̀mí pé ẹ sanwó fún interview tí Jòsí san.
Yeah. Ẹ jọ̀ọ́, thank you so much. And follow their page massively. Thank you.
Sister Temi, ẹ̀mí pé ẹ sanwó tí Jòsí san 500,000, 700,000 fún interview.
Problem Josie yẹn o. O o.
Hi, Sister Faith.
I'm serious.
I'm telling you.
We didn't pay for the first one yẹn.
Money ìwọ wá lọ síbẹ̀ wá lọ ń gbẹ̀yìn ìgbà òun ṣe.
Didn't pay for the interview. Sorry, continue.
That's their problem. Even if they pay, na them sabi. The night Mohbad died, that's number one. Number two, when she was talking, the Jude asked that what of the autopsy? Don't forget that she when they said the autopsy was inconclusive, she was so happy. But now she was saying she couldn't give a definite answer. She was not like, inconclusive. I was not happy. The nurse came. She understand. So these are points we need to start picking up. Supreme, I know you can get in touch with Prime Boy. Prime Boy needs to cut that part and give it to his lawyer so that his lawyer is going to work on it again.
Yeah.
You understand what I'm trying to say? I won't say I know you understand what I'm trying to say. And I don't know anybody that has
Prime Boy needs to come out. Naira Marley needs to come out.
Naira Marley needs to come out.
Who else? Jokem. She mentioned Jokem. But what that 2 million for? She didn't mention Jokem, but we know our that. She mentioned me. Eh, mi ò kéré nínú ayé Wùmí o.
Yeah, Americana.
Wọ́n ní pé eh?
Yeah, Americana.
The Americana. This woman in America.
She lost the inquest. She won the inquest to be restarted again. Ó ní, "Ah, èmi báwo yẹn."
I think
You should have just mentioned my names. Supreme, you should have said which woman. I said Supreme Iron Lady. Gbọ́tìjà àwọn jagunjagun gbogbo ìdààmú tí sọ. Ẹ màmá ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
So, Supreme, I don't know. Today is not a day we need to start another. It's not ká wá jókòó, start analyzing, giving forth and back about her interview. She has done it. She know people want to talk about it. If you go on Instagram now, on Jude's page itself, Jude page, people are bashing her on Jude's page. You understand? So what we need to do now is to take actions. What are the next thing? And thank God, Yomi is in Ghana and he's going to have an interview with what's his name, QH Radio 2. So our own interview too will counter our own interview. Our warrant of arrest is out. You understand? And I know she's going to get it very soon. What other thing is now this is not a time for us to now start fighting Yomi, African TV, kiniko kiniko. This is time for us to now work. Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn. I like Adedoyin rightly said later before that she's going to call, get in touch with Jude. Please help us get in touch so that Jude should know what is going on. Thank you. I'll mute for now.
Wunmi once said Mohbad died in the night.
Like we need to cut that place. Káwọn bloggers gbé. Wunmi said she died in the night, àbí? Orí àpé wá.
My advice for him,
Àwọn Spending ló máa tú àṣírí Wùmí. Ẹ máa wò.
Prime Boy should go
Spending, Prime Boy, even Àdúrà.
Spending báwo? Spending onírọ́.
Interview Tí conference.
Prime Boy kó má ṣe ní TikTok, kó wá ibi kan gba ẹgbẹgbẹ, kóun náà lọ wá ibi tó máa fi ṣe interview tó máa ṣe yes.
Press conference tí Àdúrà ṣe. Ṣèbá Àdúrà ó sọ ìgbà tí Mohbad kú. So interview, wọ́n máa gbé mọ́ra wọn, wọ́n máa
Tiẹ̀ papọ̀ pẹ̀lú nǹkan tí Wùmí sọ ni.
Kò gbogbo nǹkan tí Wùmí sọ lẹ́nìí kò tálì sí nǹkan tá a ti ń gbọ́ látijọ́ ẹ̀.
Kò tálì rárá, wọ́n dẹ̀ jẹ́ kọ́mọ yìí lọ ṣe irú nǹkan báyìí. Ẹ̀ tẹ́mi.
Wọ́n fi kó bá ní. Ó dẹ̀ òun ló máa tún fi pè wá.
Tẹ́mi, ó fẹ́ ó ṣàfẹ́ wọ́n ọmọ yìí lọ sẹ́wọ̀n.
Wàláì.
Ọdún wọ́n ti ránṣọ dé, má worry, má ṣe ọ̀gá bẹ́ẹ̀.
Ẹ fẹ́ kó ṣẹ̀wọ̀n ni? Ṣé ẹ fẹ́ kó ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ ni?
Má ṣe mo ní oṣù yẹn ń dòde ẹ̀wọ̀n méjì ló máa lọ.
Ibo nílé ẹ̀? Ẹ jẹ́ kó ẹ ẹ kó ṣẹ̀wọ̀n.
Tó bá ṣe ń ṣe Ó máa lọ ibẹ̀ ló ti máa ṣe ogun ọjọ́ ayé ẹ̀.
Ìfọ̀ nǹkan.
Sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀. Next, next, next. Kí ló dé tẹ̀ ń jábọ́? Next. Kí ló dé tẹ̀ everybody ń jábọ́? Ṣé network ni?
Sakuma, kí lẹ feel pẹ̀lú interview tí Wùmí neighbor ṣe o?
Wùyín, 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 wùyín.
Àánú mi dẹ̀ ń ṣe girl yìí sá.
Ó máa ṣe sùn báyìí, mi ò máa tí ì sùn. Ó yẹ kí n ti máa
Àánú mi ń ṣe girl yìí torí nǹkan tó fi ń kó bá rẹ̀ ló pọ̀ jù.
Network dẹ̀ drop everybody.
Nǹkan tó fi ń kó bá rẹ̀ ló pọ̀ jù. Ah.
Ẹ máa bọ̀ lókè o.
He set fire ablaze.
Ẹ máa bọ̀ lókè.
Supreme. Bàbá ní somebody set fire ablaze. Wùmí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Oya, come up, come up, come up. Everybody come and ẹ wá ganu sí, ẹ wá ganu sí, ẹ wá ganu sí.
Ẹ wá ganu Ah. Mi ò ní sùn mọ́ lẹ́nu.
Àìní máa loud.
Wùmí is in big trouble.
Jerry, you said
Hello, Supreme.
Ìyá ìyá o.
Hello, sir.
Hello, Supreme. Ẹ wò ó, ṣe rí ẹ fíìmù yìí máa gùn gan o.
Wùmí is the episode ìyá ìyá o.
Wàláì. In fact, bó ṣe wà yẹn, ẹ má jẹ́ tàn yín. Ó ti dèrò ẹ̀wọ̀n already.
Amen.
Ó ti dèrò ẹ̀wọ̀n already. Ṣé nǹkan tó wá sọ ẹ̀ gangan fún ẹ, ó ti kó bá rẹ̀ because Prime Boy, despite gbogbo nǹkan tí Prime Boy sọ.
Wùmí needs to tell us what killed Mohbad. Who killed Mohbad?
In fact, ṣe rí statement yẹn, mo tẹ̀lé kẹ́ cut sí.
Time did Mohbad die?
Ṣé ń gbọ́ mi, Supreme? Ẹ jọ audio yẹn, ẹ bá mi cut area yẹn tó sọ pé the night before Mohbad died. That word is very implicating. Tó yẹ yín, she need to answer. Ó mì pé wọ́n ti mọ̀ ẹ́ pé wọ́n máa pa Mohbad lọ́jọ́ yẹn. That's just the statement there. That's the meaning of that word.
The night before Mohbad was
Ẹ cut it out. This part of evidences. Yes, the night before Mohbad died. That means they knew it was a plan ahead of time. So she di oyin ma ẹ cut àárín ẹ out. Then secondly, private should come out and also give debunk whatever Wunmi is saying. Because láti ilẹ̀ náà, Prime Boy ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń tọ̀mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀ fún wa, ló jẹ́ ká mọ̀ ẹ́ pé issue wà láàrin Wunmi àti Mohbad, tí wọ́n bá lè find out pé máa tọ̀ wọ́n lẹ̀ sí nǹkan tó ṣe kó pa Mohbad. So it's nothing new. I trust Prime Boy, kò ní gbà, ó máa come out. Tó yẹ yín, ẹ bá yẹ pẹ́ lè gbé Prime Boy wá sórí live fún yín so that you run interview with him and let the whole world hear from him about this latest allegation from Wunmi.
Supreme, Supreme, I wish you are in Nigeria at this moment.
Do it.
Ṣé àwọn kan wù mí lọ sọ́dọ̀ shoot báyìí? Ó ń sọ pé my people, they are bullying them. Kẹ wá lọ fi picture obituary, kẹ wá lọ fi picture obituary táwọn tó ń support ẹ ṣe fún yín tó tún ṣọjọ́ 7 fún ìyá wọn.
Mo gbọ́. Ó yẹ kí kinní rí Adédọ̀yìn ṣó ti bọ́lẹ̀ ni Kádédọ̀yìn kó email ẹ̀. A máa email ẹ̀ sí Jude, a máa ṣe gbogbo ẹ̀ sí Jude.
Tẹ bá ní ẹ ṣe gbogbo ẹ̀ṣẹ̀ bá kú dáyà náà lẹ́ ń jẹ́ ń sìn wọ́n lẹ ti kú náà. So ó yẹ kí àwọn náà rí nǹkan táwọn èèyàn ń ṣe. She acted like a saint. Báwo ni wọ́n ń bully? But she did not say what her team are doing to people. Uploading people's family picture, cursing them out.
Putting RIP on them.
Owó gbogbo wa lójú ẹ bá mú tì mí o, ò ní jèrè inú ayé àti wa àtàwọn tó ń support ẹ. Ìwọ ní wọ́n ń DM àwọn tó ń support ẹ. Kì í ṣe pé kan láwọn ara àwọn olórí burúkú tó ń support ẹ ló wá comment pé àkútúkùtù Mohbad lọ́nà ọ̀run.
Ta ló já bọ́lẹ̀?
Ta ni wèrè yẹn?
Why did you remove her now?
Ta ni wèrè yẹn?
No, ó wá bú ló bú àwọn tẹ́lẹ̀ ló wá bù.
Kò ń ṣe wèrè náà, kò bully, Wùmí ló ń bú náà. Kò bully ẹ sílẹ̀.
Oh, okay.
Mi ló ń bù ah.
Mo rò bá wà ní. Mo rò bá
No, I'm giving them pressure o. They mention my mo.
Ẹ̀rù bà mí. Ẹ má bínú o, mi mọ̀ pé sorry o, ọmọ Àtìbà, ẹ má bínú o, I thought you ẹ wá
Sorry, come back. Ọmọ Àtìbà.
Àtìbà no
attack wa ni.
Wọ́n wá gbà mí ni wọ́n wá gẹ́yìn wá sọ àkútúkùtù Mohbad lọ́nà ọ̀run. Wọ́n ní ẹ̀dá wo ló máa kọrú elé tó o bímọ wo ló máa kọrú elé? Mo wá fèsì àwọn
Dúró, ẹjọ́ tó lọ, ẹ má máa drop anybody, ẹ ká máa gbọ́rọ̀ ẹnu wọn ká tó máa drop wọn.
president àwọn aṣẹ́wó.
I think it's network, àyànfẹ́, ó dà pé
Ara wa lọ́mọ Àtìbà.
Wọ́n gbé fọ́tò ọ̀rẹ́ mi tó ń ṣe birthday tí mo post lọ́jọ́ ìwọ́n sáré post ẹ̀.
network.
Ìyẹn náà ṣẹ̀ tí ní kí n fi wọ́n lẹ̀ kí n máa wòran. Kò ní yẹ gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kẹ́ máa ṣòfò ní.
Àṣẹ.
Ní Jésù, ọmọ Àtìbà, wàá ṣeré.
Tẹ̀bí fọ́tò yẹn bẹ lórí post wọn ní wọ́n ń DM wọn. Ṣé yẹn ni ikú tó pa Mohbad tá à ń béèrè? Ògún máa fẹ̀ jẹ́ ẹ̀wẹ̀ tó bá sọ tó pa Mohbad fún wa.
Wàláì. Àmín o.
Ọkàn rí òní balẹ̀. Ó dà pé fíìmù lóko ó ń jẹré kò mà fi ṣeré.
Àmín o.
Ó ń jẹré lójú ẹ̀ kì í ṣeré.
Ò ní jèrè, Wùmí gan ò ní jèrè tí ó bá jáde wá sọ̀kan tó pa ọkọ ẹ̀, kò ní jèrè. Ó wá ń gbọ́rọ̀, ó ń gbọ́rọ̀ Liam sáyé, sọ̀rọ̀ Liam ló kán lélẹ́yìn. À ń sọ pé kó sọ nǹkan tó pa Mohbad gangan tó sọ.
Tó kàn faṣọ mọ́ yẹ lọ́rùn ló mọ̀ pé ayé máa jà yín. Tó o bá jáde kó wá sọ kú tó pọ̀ kú ẹ̀.
Wàá ṣeré, ọmọ Àtìbà.
Olórí burúkú, kí là ń sọ, kí ló ń sọ?
I tell you.
Kí ló ń bí ẹ́, kí ló ń sọ? Kò ní í yẹ̀wò àti wèrè tó ṣe interview fún ọ.
Àṣẹ.
Àbẹ́rẹ́ olórí burúkú yẹn ló ṣẹ́jú bí ojú ẹ pa.
Àṣẹ́gun.
Interview wèrè yẹn ní kú tó pọkú ẹ. Àbẹ́rẹ́ bó ṣe ń sọ̀rọ̀, kí ló kàn wá pẹ̀lú Liam? Ṣé èèyàn kan ló bí Mohbad ni? Òru la wà láago 3 ń bí. Ó wá ló fẹ́ ó ní sinmi ayé, kò sí bó ṣe fẹ́ gbé gbà. Ìṣẹ̀dá Mohbad gan lè jó sinmi. Ikú tó pọkú ẹ̀ làwa ń béèrè. Kò sí tó kàn wá ìwà àti bàbá ọkọ ẹ lẹ́jọ́ ọmọ bọ́mọ ṣe jẹ́. Àní kí ló ṣe Mohbad?
Àti ẹ̀fẹ́ DNA mọ́.
Àfẹ́ mọ́.
Àfẹ́. Kí ló pa Mohbad?
Àfẹ́ mọ́.
Ta ló pa Mohbad?
Kí ló pa Mohbad?
He said his husband had not been buried yet. Ó mọ̀ pé wọ́n tí ì sí ọkọ ẹ̀ ọlọ́ńta wìfọ́n ọlọ́ńta irun ọlọ́ń advertise Olófò.
Can you just imagine ìyàwó tó fẹ́ kú, ó wá mú tissue paper, ó wá fi ń sún ojú, dídìrín ló fò òyìnbó ni. Ó wá mú tissue paper wá fi ń sún ojú. Kí ló kàn wá pẹ̀lẹ́kún òfò tó ń sun? Ìwọ tó ò tí ì sunkún.
You dey mind the olórí burúkú dáwò mi.
Queen Nike, abẹ́ ẹ̀wà rí ni Adéníkẹ́ tèmi.
Wàláì, Case yìí máa long gan.
Adéníkẹ́ tèmi, eléyìí ò máa mọ nǹkan kó máa mọ bó ṣe ń lọ.
Ó wá ń sunkún, wàhálà ẹkún òfò ló ń sun, òfò ló máa ṣe wù mí òní jẹ́.
Ó máa ṣòfò ní àtiwọ́ àtàwọn
Ìfàtí ẹkún tó ń sun yẹn, wọ́n bá ti gbé garawa wá sọ wá kó máa sun ẹkún yẹn síbẹ̀.
Olórí burúkú fake cry, ẹkún mọ́tò. Can you just imagine? Ó jáde for the first time látijọ́ tí gbogbo ayé ti ń kígbe. Supreme, gbogbo wa, ẹ jẹ́ ká fura o. Ṣé ẹ rí pépà tí wọ́n ní kán wá arrest ọmọ òfò yìí tí wọ́n ń wá time yẹn ló jáde? Ẹ má jẹ́ kó dá ìfà tiwa lọ síbi tá a lérò.
Wọ́n ti fún ní warrant kínní arrest pé kó wá. Ìgbà yẹn ló mọ̀ pé òun máa lọ ṣe interview.
Wá jáde ńgbà yẹn nílé ta wa.
Wá jáde ṣe alẹ́ kinní kan, ẹ àdúrà ló ṣe ń dómi, ayé ẹ̀ máa bàjẹ́. We don't want to know anything. Stop cooking lies. We don't want to know.
Nọ́ọ̀sì ló kọkú ẹ Naira Marley náà ń bọ̀ fún ẹ.
Nọ́ọ̀sì tó pa
Naira Marley náà máa jáde fún ẹ.
Like mi, ìyá Mohbad like mi.
Nọ́ọ̀sì tó pa ọkọ, ṣé Kàrímọ́ náà kọ́ ni? Ẹ má jẹ́ kó máa gbé lámbà, ẹ má jẹ́ kó máa gbé lámbà. Gbogbo wọn ló mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti plan ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti ẹgbọ́n pẹ̀lẹ́ mọ́ after o. Only the night before Mohbad died, the night before Mohbad died, that statement is implicating.
Èrò tó máa lọ sọ́dọ̀ Jude, òun gan ó máa yà á lẹ́nu pé ah, kí lòun ṣe? Ẹ máa wò.
Àwọn wèrè àwọn sọ pé ọmọ Yorùbá ọmọ òfò ló ń ṣe, òfò ló ń ṣe, òrà ìdọ̀ kankan, backward never láyé ẹ.
Supreme, Supreme, please,
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wo Mohbad, ó máa torment, á fún ẹ ní pressure, ó ní nísìmí, ò ní jèrè bó ṣe tọ́mọ yẹn.
Mohbad á máa fún ní pankẹ́rẹ́
ní jèrè ayé ẹ, ò ní jèrè ayé ẹ. Ikú oró ló máa kú. Ó dẹ́mi Mohbad, ó dẹ́mi ọmọ yẹn légbodò. Ògo tó gbé wálé ayé ò jẹ́ kó rògòlò ẹ́. Ó sọ ọmọ yẹn, ó sọ di ẹni tó rìn kiri. Wàhálà yìí, wàá máa rìn kiri ayé ẹ̀ ní Wùmí, ò ní jèrè, ò ní ṣoríire fún nǹkan tó fún ọgbẹ́ tó dá sí Mohbad lọ́kàn, fún nǹkan tó ṣe fún. Ò ní jèrè ayé, ò ní nísinmi, ò ní ṣoríire, oríire kò tún jẹ́ tiẹ̀ mọ́ fún nǹkan tó ṣe fún Mohbad. Ọmọ ológo yẹn ò jẹ́ kó rógolo, ó dẹ̀ dẹ́mi ẹ̀ légbodò. Ó sọ di òkú ayé ọmọ yẹn, ó jẹ́ kó rógo ẹ̀ lò. Orí tó ń kọ ò jẹ́ kó gbádùn orin. Ìwọ ló sì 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 títí títí tí kú fi pa, tí kú fi mú lọ. Wùmí, ò ṣe dáadáa, ó ṣe dáadáa. Ẹ̀rí ọkàn dẹ̀ ń jẹ, ó dẹ̀ tún parọ́ irọ́ yẹn, ó wá ń kúkú irọ́ lórí ibẹ̀ yẹn. Orí ẹ̀ ti burú bí eégún tó ń léwé.
Adéníkẹ́, ògbólógbò lọmọ yẹn.
Ẹ má ṣe é pè fún májọ eléyìí tẹsẹ̀ yẹn ká rọrọ màṣá wọlé àṣẹ.
Àṣẹ. Ògbólógbò lọmọ yẹn.
Àṣẹ wà.
Ògbólógbò ni àṣẹ makeup ní tiẹ̀ ń jẹ́ wèrè òde olójú bí ojú ẹja àrọ̀, àbẹ́ẹ̀ rí bó ṣe rí.
Ẹ rí pé
Ó máa sunkún.
Fake interview ni. Fake interview ni, kò ṣe lọ wig ẹ̀ lọ síbẹ̀, ó ń ta wig.
Wá Wùmí ní number one.
Ó yẹ kó mọ̀ pé over how many millions of people ló máa wo interview yìí?
Can you just
Àti dúró de last. Ó yẹ kó lè wọ wig lọ kó fi polówó wig.
Abẹ́ẹ̀rí Wig na wig.
Wọ́n wá múra fún kó ṣe bíi
Àtẹ́mi, you no try for this one o.
Emotional
Ó ti polówó náà, ó polówó, òun náà ti ń ta wig, òun polówó, ó advertise náà.
Try at all at all, tẹ́tẹ̀ mi ò jẹ́.
Interview wèrè tán ṣe, damage control, irọ́ ó kú kírọ́ yẹn ni.
Husband of your youth. So 2 years ti pọ̀ jù láti dúró kí wọ́n sin Mohbad. Ṣé kò ti wà obvious? Ó ti jáde, ó ti ń tarun, ó ti ṣí ṣọ́ọ̀pù, ọkọ ẹ̀ wà ń bẹ̀ yẹn, wọn ò mà tí ì sìn. Ó wá jáde aláwọ̀n lọ́pọ̀, wá jáde gbà tán ní ká arrest ẹ̀. Ó rò pé ní gbogbo Nàìjíríà.
Ó ń ṣe birthday fún Liam.
Threatening àbáwọn yẹn ló ń threatening àwa táwọn wádàájú òdodo fọ́kù ẹ̀.
They do one year birthday for Liam.
Kí ló kọ́ wá pẹ̀lú olórí burúkú ẹ ti ẹ̀dá mi lóhùn? When your father in-law said you should do the DNA test, did you agree with him? Òfo ló máa ṣe, orí ẹ ti burú. You did not do DNA test, so you are not Mohbad wife.
Ah, ah.
You are not Mohbad wife. Are you listening to me? Orí ẹ ti burú. You refuse to do DNA test, and that man was telling you if Liam is my biological son, grandson, you need to do DNA so I can have the proof, the evidence. You refuse to do DNA. So what are you saying? You need to keep quiet until you do the DNA test.
We need the proof.
No sef, by now wọ́n fi DNA jì ọjọ́ tó dé ní Sunday tán.
We are telling you, you must do that whether you like it or not.
Ẹ jẹ́ kó answer question. Ọjọ́ tó dé ní Sunday tán kúrò show, kí ló ṣẹlẹ̀ Monday, the second day after the show?
DNA.
Kí ni activity tẹ̀ ṣe inú ilé? Maybe àlejò wa kí ni o, maybe you do this, you do that, and then on Tuesday, kí ló ṣẹlẹ̀? Mohbad ti kú ní, that is on Monday, ọjọ́ tán kúrò show. So question ni kó lọ ask, kó sì fi DNA is kó gbé ẹsẹ̀ gbé kan.
Abẹ́ ẹ̀rí lọ́mọ òfò lọ́mọ yóò wá fẹ́ yí mọ́ bàbá Mohbad lọ́wọ́.
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ tán kúrò ní show? That is the question. So that is it.
Bàbá Mohbad ló lọ bẹ́ẹ̀rì ọmọ.
Ọmọ Àtìbà, ọmọ Àtìbà, ọmọ Àtìbà,
Lọ́mọ tí ẹ̀ bá mú lọ́mọ tẹ́ ẹ ti ṣe gbogbo ẹ̀ kí bàbá yẹn tó dé, Ògún ló máa pa Wùmí.
ọmọ Àtìbà, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ọmọ Àtìbà, ẹ dúró,
Tó ẹ fẹ́ kó máa sun ọmọ jẹ ni kò ní dáa fún ẹsẹ̀.
ẹ dúró, ẹ jẹ́ ká sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Inú kan bí mi pẹ̀lú interview òfò.
Queen, Queen, ẹ mute ẹ jọ̀ọ́, network yẹn ò dá. Queen, ẹ ṣe nǹkan tí ẹ jọ̀ọ́, anybody tó bá lè save video yẹn kó tó di pé wọ́n delete ẹ̀, tí wọ́n á cut show yẹn, torí wọ́n lè cut part yẹn tó ti sọ̀rọ̀ pé the night before Mohbad died. Ìyẹn one. And Mohbad and the day
I will perfect, perfect, perfect observation, perfect one.
èmi tẹ̀ ti download it.
That's a very good one.
I've downloaded it, but for some other people, they can download it too. That one first. Second, please, even in Yoruba culture, not because of civilization or anything, it has been for ages that if your husband died without will, the mortgagee of the house, like the Olori Ebi, is going to be the person to distribute everything that your husband left behind. Not because of Wunmi alone, not in the aspect of Wunmi alone. It has been even before this 21st century. It is the mortgagee of the family. Even if Baba Mohbad is not the mortgagee, if there is another mortgagee before Baba Mohbad, it is that mortgagee that is going to distribute that, ah, why ìyàwó wa o, this is for you. Oh, ọmọ o, this is for you. So why is Baba Mohbad own different? Why are they taking it serious that Baba Mohbad has no right to ask for his own son property? I don't understand. And even this man, the UBA man that died, his own father went ahead and said, "This is the part that I want." So Baba Mohbad has done nothing wrong concerning the issue of the property. But if we are saying that we should not talk about the property, it's not because we are getting afraid of Wunmi, but we are just going after what killed Mohbad. The property belongs to Mr. Aloba. It is Mr. Aloba that will share it equally. So kẹ́ get the fuck out of the here. Kẹ́ má máa sọ̀rọ̀ rírùn lẹ́nu. Torí Wùmí dé, ṣé ìyá tiẹ̀ ló ṣe iṣẹ́ yẹn sílẹ̀ ni? Ṣé ìyá tiẹ̀ ló ṣe iṣẹ́ yẹn sílẹ̀ ni? Tó ń wò wípé your father-in-law want to be in possess of everything. Ta ni ìbá wà in possess ẹ̀? Ìwọ ló bá ṣe àbí? It is you that want to give your father-in-law that àbàbá o, eléyìí ló kàn yín o. Like nílẹ̀ Yorùbá. Ẹ máa sọ̀rọ̀ yín lọ́mọ ọmọ Àtìbà. Ẹ jọ̀ọ́, yẹ ká ṣe lẹ́yìn kọ̀ọ̀kan ká lè gbọ́ra wa yé.
Ìkà, ìkà, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ tí gbogbo ayé ń ṣépè fún. Ṣojú lásán wá lélẹ̀ àbí gbogbo ẹ̀ṣẹ̀ ọwọ́ ẹ̀ tẹ́ ẹ ti ṣe lọ́lọ́run padà ń bí ẹ́? Ṣé wọ́n nìkan ló wà lé ayé tọ́lọ́run fi ní kó máa ṣẹ̀sín àgbáyé báyìí? Àbó rò pé gbogbo èèyàn ló yọ̀dẹ̀?
Ẹ type, ẹ follow, ẹ type, ẹ follow.
Ẹ fẹ́ pa, ẹ fẹ́ pa, ẹ̀dẹ̀ ti pa. Ṣèbí lójú ayé, ṣèbí Kàrímọ́ náà ló sọ yí pé gbogbo àkáǹtì Mohbad, ọ̀dọ̀ ìyá rẹ̀ náà ń sanwó sí. Ẹ ti jẹ gbogbo àlùbá, ẹ ti jẹ gbogbo iṣẹ́ tó ṣe lójú ayé. Ó tún kú tẹ̀, ó tún ran kankan mọ́ gbogbo ogún ẹ̀. Tó bá jẹ́ yàwó gidi, tó bá jẹ́ yàwó àlùbáríkà, bó o ṣe jáde lẹ́nu ṣe tó yẹ kó wá sọ nìyẹn. Látijọ́ tí gbogbo ayé ti ń tọ́ka sí ẹ, ò jáde. Ìgbà tó wá rí pé ayé ẹ ti fẹ́ bàjẹ́ tán, your hand has come, so that àwọn èèyàn máa dìde fún ẹ. Yẹ̀yẹ́yẹ̀yẹ̀ kò jọ́. Tó bá ń gbọ́ kò jọ́ láke lóko gan, kò jọ́ rárá. O ò tí ì mọ nǹkan kan. You never know anything. Your hand has come. Your game is over. Over ni. Tó o bá ń wo fíìmù wá ṣàdédé end, kódà kó wo season film látijọ́ tẹ́ ẹ ti ń gbé wa débẹ̀, tẹ́ ẹ ti ń fún wa season film wò, a ṣáà máa wò tán. Your hand has come, Wùmí. Kò síbi tó lè sá sí. Ikú tó pọkú ẹ nígbà tí Timothy kú, ìyàwó àlùbáríkà rí bó ṣe jà fún ọkọ ẹ. Ìwọ òfìṣẹ́jú kan jáde. Ìwọ náà tiẹ̀ jókòó deep inside you ipe èpè tí gbogbo wọn ń fún ẹ, báwo ni ò ṣe ní mú ẹ? Ṣé yàwó gidi ní ẹ?
Gbogbo àwọn tó ń jà fún ọkọ ẹ̀ pátá ló ń dojú ìjà kọ.
Ẹ wò, Ẹ má fi Wùnmí díwọ̀n ìyàwó Timothy, wọ́n yàtọ̀ sí àwọn pátápátá gbà.
Mo kàn fi ń sọ̀rọ̀ ni because ó dàbí mo ń ṣe èrè, mo kàn fi ń sọ̀rọ̀ ni pẹ̀lú àwọn, mo kàn fi ń ṣe example ni.
Wùnmí ò ṣe obìnrin, Wùnmí ò ṣe obìnrin, olórí burúkú èèyàn ni. Ó máa sàn kan tó pa Mohbad, kò lè escape ẹ̀.
Mo kàn fi ń ṣe example ni because ó dàbí àwọn people yìí.
Eléyìí tó sọ yóò tẹ̀ ti kó handcuff sí ẹ̀ lọ́wọ́.
Mo kàn fi ń ṣe example ni because ó jáde lénìí, ó ò sọ nǹkan ẹ nọ́ọ̀sì ẹ kìíní kan ẹ̀hẹ́n. Ẹ má tún gbàgbé o, ó sọ yí pé bàbá ló ní kí nọ́ọ̀sì máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ tún bá wa mú bẹ̀ yẹn náà dání. Ó láwọn fẹ́ hold nọ́ọ̀sì yẹn down, yí pé bàbá ló ní káwọn fi nọ́ọ̀sì lẹ̀ kó máa lọ.
Olókan bàbá àti nọ́ọ̀sì, kí ló kan bàbá àti nọ́ọ̀sì?
Kò yé mi, mo tí ẹ̀sìn tó jọ àgbọ̀rú ọ̀rọ̀ yẹn lẹ́nu bàbá.
Ṣé èèyàn tán tí ẹ̀ bá kí bàbá tó dé, kí ni bàbá fẹ́ sọ?
Ó ti ẹ̀ bá mi kí ló tún kù? Ó wá ní bàbá ṣé kí bàbá sún jẹ ni?
Èèyàn tẹ́ tí ẹ̀ bá, so kí ni bàbá ṣe?
Ṣé kí bàbá sún jẹ?
Bàbá ní pé kóun tó délé Mohbad ní pé èrò ti pọ̀ ńbẹ̀, òun kan tó lọ́mọ bò tí mọ̀ sí àwọn tí ò family mọ̀ ló ti kọ́kọ́ pé síbẹ̀.
Wọ́n ti
Kí ni wọ́n wá
gbogbo èèyàn,
Àáfàá don dey,
báwo ṣe mọ̀ ta ló pè wọ́n?
gbogbo àwa gbogbo èèyàn tẹ gbogbo àwa tá a wà bí ẹ tún bá mi béèrè ẹyọ kan o.
àáfàá ti wà ń bẹ̀, pásítọ̀ ti wà ń bẹ̀, lọ́ọ̀yà ti wà ń bẹ̀.
Odidi celebrity kú, a máa rí picture kankan ta, a máa rẹ́nì kankan tó ṣe fídíò, a máa rí ìkankan pé Mohbad kú. Ṣé gbogbo àwọn tó wà ń bẹ̀ ńjọ́ tó kú tí wọ́n lọ, wọn ò ní fóònù lọ́wọ́? Nǹkan ṣó ti yé wa? Ìwọ á ti ní kí anybody má ṣe fídíò, ògbólógbòó ni ẹ.
All right, breaking news, breaking news, breaking news, breaking news.
Ṣùgbọ́n rárá.
Only breaking news is sọnù. Ṣé kí n bẹ́ẹ̀?
Ẹgbẹ́ wa débẹ̀ original.
All right. Mo
Supreme, ẹ jọ̀ọ́, ẹ fọ́ table, ẹ fọ́ table fún wa.
Mo ṣẹ̀ṣẹ̀ get ẹ̀ ń sìn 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 ni o. And I think, I don't know. Hold on, let me see. Are you in my life? Let me see. Let me ask this question. Ó ṣe send mi ní information yẹn sìn, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi o. Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ. Are you in my live show now?
Owó àṣà àtàmọ́ màtàmọ́ Prime Boy ní Naira Marley ní everybody mọ̀ pé Naira Marley bully ẹ̀. Ọlọ́pàá dẹ̀ ti gbé Sam Larry náà, ó kọ tiẹ̀ náà dẹ̀ ti bàjẹ́ láyé tí ó lè tún ṣe. Òun náà ti jẹ̀yẹ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ṣáwọn náà wọlé wá pa ni? Tó ẹ̀ káwọn náà wọlé wá pa, sọ fún wa náà.
Okay. So I just got it now. Form 1, Order 5, Rule 2, in the High Court of Lagos State, in the Ikeja Judicial Division, holding at Ikeja. Suit number, let me put this here. Èèyàn kan request, ẹ bá mi monitor. Ẹ jọ̀ọ́, ẹ bá mi monitor àwọn what is it called? Moderators, please bring people up. And when I start reading, I don't want to be interjected. Suit number ID ADR 324312025. Reference number is there. This is a lawsuit between Mr. Ibrahim Owodunni, aka Prime Boy, and Abosede Adeola Oluniyi, aka Mrs. Abosede Aloba, the defendant. So Prime Boy ti sue Iya Mohbad. It is official today. Okay. You are hereby commanded that within 42 days after this service of this writ of on you, inclusive of the day of such service, you do cause an appearance to be entered for you in an action at the suit of the complainant, of the claimant. Take note that in default Of your so doing, the claimant may proceed therein, and judgment may be given in your absence. So, Prime Boy has sued Iya Mohbad the sum of 50 million naira only. 50 million naira only in damages for libelous, injurious, falsehood, malicious statement made of and concerning the claimants by the defendant in a video interview made on the 28th of March 2024 and published in several news media and online news outlets designed to defame the claimants in the eyes of the right-thinking members of the society. So let us clap for Prime Boy. It is finally official. This thing is posted on Prime Boy's page. Prime Boy's page. If you go on Prime Boy's page, this is going to be there. It is Mrs. Bakari KB, the Chief Administrative and Human Resources Officer. It's been signed and accepted. So that is that. Prime Boy is going to come out today for Wunmi. Hopefully, Naira Marley will come out for Wunmi. We were told that Yomi is in Ghana as we speak, and he will be having an interview with the Ghana, kí lorúkọ ẹ̀, QH Radio Ghana. So forget this interview Wunmi did. It's fake. She sells wig. Why did she not wear her wig, knowing fully well that over millions of people will watch her interview? She did not do her nails. She wants to do emotional blackmailing, and she lied. She even referenced me. She didn't mention my name, but she referenced me, one woman in America. Mo rí pọ́n ní mo kéré nínú ayé ni. I thought Temi the terrorist máa ń sọ wípé who is Aries in the scheme of things? Ẹ ṣe wá lọ mention mi lọ́hùn. Ẹ ní kú síbi táṣọ yín wà. Anyway, it is official. Prime Boy already sued Mama Mohbad for 50 million naira. Ṣé dollars ni mo pè tẹ́lẹ̀? No, náírà ni mo pè. 50 million naira. Prime Boy is sued Iya Mohbad for 50 million naira. Please go to Prime Boy's page to get the actual lawsuit information. So if Prime Boy sue Iya Mohbad for 50 million, they have 42 days to respond. They have 42 days to respond. Maybe Prime Boy is still going to sue. Okay, it's on Prime Boy's page, but I will read it again. Maybe Prime Boy is still going to sue Adura. I'm not sure. Because Adura also told some lies against Prime Boy. You know, Adura also told some lies against Prime Boy. I don't know if Prime Boy is also going to be suing Wunmi also. Because Wunmi lied against him, and then they tried to make Prime Boy to admit to committing the crime. Remember, there was a time we were calling out IPO Yusuf Muhammad. So that lawsuit is starting next month. So this one, the lawsuit has been, you know, I think a judge has been assigned. I have to read the whole, it's 8 pages. I just read the first page. So it's official.
Prime Boy sued Mama Mohbad. Team Wunmi, they're going to cry. The terrorist group, terrorists. I'm not going to pronounce it correctly because of TikTok. The terrorist group, they are going to start crying. Ah, Prime Boy, also your best friend here. Ah, ṣọmọ nìwọ yìí. Ah, ṣé èèyàn ṣerú ẹ̀? Ah, that's emotional blackmail. Oh. Don't fall for them. Don't fall for them. So this interview is just garbage. Because the guy did not even, she actually spoke the same way she spoke at the inquest, took over and took everything and, you know, but it's okay. Baba Mohbad, information has been sent to Baba Mohbad to schedule an interview on that same platform. On that same platform, Baba Mohbad is going to go there. I myself, I might even go there. Although one woman in America ló pè o. She didn't mention my name specifically, but I guess èmi náà ni mo ti inquest, so I think she was actually referring to me. So that is that on that. Adura will speak his truth eventually. Adura will speak his truth eventually. Although what happened with AFTV was a setback, but you know, bí ẹṣin bá dání, tí ẹṣin bá dání, a máa ń tún gùn ni. We gallant, we move, no retreat, no surrender, justice ascertained. So anybody that wants to speak can please unmute. Oh, they want me to read it the second time. Let's go ahead and read it the second time. It is official and it is on Prime Boy's page. Okay, this is it right here. I have to open my WhatsApp. Kí ló dé tó wá slow báyìí nísìnyí? This is official. Prime Boy officially sued Mama Mohbad. Prime Boy, about 4 months ago, put out a cease and desist letter, but Mama Mohbad did not follow through with that. She did not retract her statement. So this is it. Lawsuit number, so, let's leave the number between Mr. Prime Boy Owodunni, AKA, sorry, I'll take that again. Between Mr. Ibrahim Owodunni, AKA Prime Boy, is the claimant, and Abosede Adeola Oluniyi, AKA Mrs. Abosede Aloba, is the defendant. Okay? Yeah, kúrò ńbẹ̀. You are hereby commanded that within 42 days, within 42 days that after the service of this writ to you, this writ, sorry, of this writ to you, inclusive of the day of such service, you do cause an appearance to be entered for you in an action at the suit of the claimant. Ó yá, ẹ gbé àwọn èèyàn wá sókè, bring people now, moderators. Oh. Okay. Okay. Because when I stop to bring people, I will have to take it again. You are hereby commanded that within 42 days after the service of this writ on you, inclusive of the day of service, you do cause an appearance to be entered for you in an action At the suit of the claimant. Okay, take notice that in default, so if she did not file her appearances within 42 days, in default of your so doing, the claimant may proceed wherein and judgment may be given in your absence. Okay, then, okay. Endorsement. The claimant's claim against the defendant is as follows. Number one, the sum of 50 million naira only being exemplary damages for libelous injury. Oh God. One minute. Let's see, freeze. God. Okay. For libelous injury, falsehood, and malicious statements made of and concerning the claimant by the defendant in a video interview made on the 28th of March 2024 and published in several news media and online news outlets designed to defame the claimants in the eyes of right-thinking members of the society. Okay, so a lot of stuff. It was stated, everything she said, saying Prime Boy's mother is sleeping with Baba Mohbad, stating that Prime Boy, Baba Mohbad asked Prime Boy, lẹ́ni kí Prime Boy lọ gún pa, and many, many, many. This is the 8 pages, but I'm going to read just the first page that has the lawsuit number and the amount. This is officially posted on Prime Boy's page. It's posted on Prime Boy's page and a copy was sent to me. So you can go to Prime Boy's page and read. You can go to Prime Boy's page and lift it, make it go viral, read it, share it, talk about it in your respective platforms, please. So that is good news. You know, we go in the way of the law. They go in the way of the bully and lies. But we go in the way of the law. No, I cannot read the rest for you, please. I'm sorry. I cannot read 8 pages. I'm in the dark. I'm only using my cell phone to read it. You guys are not tapping. You guys are not sharing. You are not gifting. Go and read yourself on Prime Boy's page. It's there. I've read the first page. Coco is Prime Boy sue Iya Mohbad. And Iya Mohbad has 42 days to file her appearances in the High Court by the administrative registrar. She will file her. So the case has begun, and it's in the sum of 50 million, 50 million naira. So for damages, for labeling, for all, etc., etc. So you can unmute. I will mute so you can unmute and speak if you want to. All right. So anybody wants to speak, please unmute. Mr. Rotimi, unmute.
Good morning, ma.
Good morning, sir.
Good morning, everyone. I think it's a good one. Me, I'm happy because what Baba Mohbad could not do, Prime Boy have done it.
Yep.
And I am happy for that. For me, I'm not enemy of Mama Mohbad, but I'm against her for not saying the truth. She knew a lot to what happened to his son or to her son, and she has been parabolating, beating around the bush, hiding the truth from the public, accusing the innocent boy. For me, Prime Boy is innocent. That is what my opinion anyway. So if Prime Boy see a ground to sue Mama Mohbad, it is 100% a welcoming one for me, and I'm glad that he did that finally. I've been looking for any way that this woman should face interrogation, and I believe now they will put her in that dock and ask her question ahead, so that they should ask her criminal questions. Prime Boy should get all the audio that this woman have done so far. Get the two video from TVC and Arise TV from the YouTube. Gather out this evidence where he has said a lot of things. Maybe we'll get some truth from her mouth. At least, either to nail her or to speak the truth of what actually happened to Mohbad. And from there, sef, Prime Boy can request, if possible, for forensic, phone forensic for Mama Mohbad. If that can happen too, then we might actually know the actual date Mohbad died. It might be a way.
Yeah, they will.
Then it might be a step for Mama Mohbad to visit the Kirikiri. Let's see how it goes. For me, I am glad. I am so glad that it's happening. It's what I've been waiting for. Now let these people go to criminal court. Let them face high court, not talking on corona, talking on the street, doing audio or video voice notes, posting it on TikTok, and be hiding the truth all this while. When you take the fight to the court, we know that there is seriousness in the matter. Maybe this is a way to exonerate Prime Boy himself. It's a brilliant idea if you are seeing a ground of petitioning or sue this woman. So at least that might even give him leverage to get justice for himself.
And clear his name. His name is still under wanted.
That's what I'm saying. And clear his name, Madam Maurice. Thank you. It will be an avenue to clear his name because if he wins Mama Mohbad now, and Mama Mohbad eventually speak the truth, but from there, he might even compromise herself in the presence of the judge and just say, "Look, woman, you have done wrong. You are compromising yourself. Kọ́kọ́ lọ kú lórí ẹ̀ náà ní bí 1 month kó padà wá." Maybe she will speak the truth eventually. Let's see how it goes, sha. But I'm glad that it's happening, Madam Maris.
Correct. I am glad to, Prime Boy. Good, good way to go. Who wants to speak next?
Good morning, Madam Aries.
Good morning.
Good morning, panelists. I'm so excited about what you said this morning as regards Wunmi granting a interview. You see, there is no way, that girl, there is no way that she can escape this. Just like Omar Atiba said, honestly, the game is over. The game is over. No sane person will hear what she said in that interview that we don't know that the matter far. Ah ah. Nobody will hear that. She has just shot herself. She has just shot up, put trigger sí ọpọlọ ara ẹ̀. What rubbish! That Adura na Baba stop nurse. Ṣé Baba that you people did not even, that you did not inform? How can you now say it's the Baba that stopped the nurse? Abi, I mean, that stopped you people from holding on to the nurse. Where is that done? Irọ́ pọ̀. Irọ́ na e go kill Wunmi. Irọ́ pa ẹ́, Wunmi. Irọ́ pa ẹ́ and your generation. Ò ní gbọ́nú ẹ̀. Even Your sister that came out yesterday from the psychiatric hospital tó ń gé everybody jẹ kiri lórí platforms oríṣiríṣi lánàá.
Àgbẹ̀.
Ẹ níjọ bọ́nú ẹ̀ ni.
Àṣẹ.
Tẹ ẹ tiẹ̀ lè bọ́nú ẹ̀. Because this thing, it is over crystal clear that you ẹ pa ọmọ yẹn ni, ẹ mọ̀ọ́mọ̀ gba ẹ̀mí ẹ̀ ni, well planned, well orchestrated. Ẹ ti rán aṣọ lẹ̀, ẹ ti rán fìlà lẹ̀, ẹ ti pàfà lẹ̀, ẹ ti pe olè lọ́ọ̀yà lẹ̀, ẹ ti mú gbogbo àwọn stakeholders tẹ fẹ́ jọ ṣiṣẹ́ ẹbí, ẹ ti inform wọn sílẹ̀. Ẹ wá ń bọ̀, ẹ wá ń sọ òṣì ọ̀rọ̀ kan níbí.
Supreme, no single video. Gbogbo àwọn.
Òun ni wọ́n sẹ́gun àtibá. Ṣé ológbò ló kú àbájá?
Kò fẹ́ yẹ ni, ó fẹ́ ṣòfò ni. No single
I don't know why Jude did not ask.
No single video. Wicked woman. No single video.
Thank God that ẹ ti sọ pé bàbá náà lọ síbẹ̀.
Wicked
Àbàbá máa lọ.
Bẹ́ẹ̀ ni.
Single video. Gbogbo àwọn tó wá wá síbi burial Mohbad kò wá sí.
Group was
Ikú ọmọ kékeré kan bá kú, tọmọ kékeré bá kú gan, popsi mi gan tó jẹ́ pé my dad died at 43, I was just 14. A ṣiṣẹ́ pẹ̀lú bí gbogbo ẹ ṣe kan tó ní ọjọ́ yẹn, at least àwọn èèyàn wá. Mi ò jọ, kò sẹ́ni tó ya fọ́tò lọ́jọ́ yẹn because of kíní yẹn bó ṣe gbóná lára everybody, but gbogbo èèyàn rí pé happy days ló ń sìn yìí, kò ń ṣe eléyìí tó jẹ́ ipò lórí burúkú tí ò sunkún lọ́jọ́ tó ń sin ọ tó ẹ mọ̀ mo tẹ̀ hate kan máa sọ yí pé ọkọ ẹ̀ ọkọ ẹ̀. I hate that statement. Wunmi is not Mrs. Aloba. Kò no, there is nothing legal between her and the Mohbad. So why are people calling her Mrs. Aloba? I hate that thing. Anytime téèyàn bá ti tí bá ti gbọ́ báyìí, orí mi máa ń gbóná ni. For crying out loud, she is not. Ṣé téèyàn bá ṣe engagement yìí sí, ṣó ti mí pé o ti jẹ́ Mrs. ni? Ah. Téèyàn bá dé embassy, they will ask me for my kí ló ti ń pè ní marriage certificate from a certified registry. They won't tell me, àbí ṣé wọ́n issue certificate níbi tó ti ṣe mọ̀ mí mọ̀ ọ́ ni? Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kọ́lọ́rí burúkú ẹ̀ kó máa fi pé òun pọ̀ ju bó ṣe wà yẹn lọ. Ó lọ ṣí ọmọ rádaràda, ọmọ òfò tó máa ṣọ́kú báwọn.
Where were you when Baba was training Mohbad? He single-handedly trained Mohbad. So if he wants it, it is right. Let him have it. Let him have it. Since your mother was useless, she cannot train you people. Baba was responsible enough to train his own children.
I don't know why Where are your parents in all of this?
God bless you. The interviewer, the interviewer is like they gave him money. He's just saying nonsense. You know that they're even supposed to even sue that interviewer for what he said. Because you are saying things that there's no proof on. You were saying things that there's no proof on, that Baba hired the Nigerians to bully her. Baba hired Nigerians. Look at how they've turned Nigerians to be cheap people that they hire to bully people. You did not answer that the 3 seconds video that's been circulating. What is in that 3 seconds video? You did not answer that question. You are coming to, when they ask you what happened to Mohbad, you are saying Liam. Is it Liam we are talking of? Is it Liam? You took one year, oh, one year before you agreed to do DNA. Are you fooling me or are you fooling the Nigerians? I think you are talking to baby.
He's fooling himself.
He's fooling herself. It's not us. You think if she wants to go and do interview, Nigerians is going to pity her. Since yesterday, the video did not even trend. It's not trending. Everybody, nobody wants to hear you. Everybody's asking what happened to Mohbad. I think you should come out and I thought as you are coming out, you explain what happened to Mohbad. You are telling us Liam, Liam, Liam. Who is this Liam gone? No, what is Liam? Are you telling us it's Liam that kpai Mohbad? What are you now saying? Come out and tell us what happened to you. How can you be in the house? You cannot give explanation of what happened to your husband. And you are coming again. You want to now rope Baba. You want them to now come and rope Baba again the second time. And you think Nigerians are fool. Let me tell you something. VDM have opened our eyes. We are no longer attacking anybody without evidence anymore.
We are not attacking. The place that Baba said the DNA test, they will do it, and you must provide it out. Let us see it. Where Baba said they should not announce the DNA. When we want to know who, we already know that the son is not for Mohbad. Take it or leave it, that boy does not belong to Mohbad. Because if that boy belongs to Mohbad, from the day Baba has said it, you would have freely gone to go and do it. In fact, Wunmi mother is a shame to you, a big shame to you. Since all these things, you have not come out to say, okay, let us put a stop to this thing. You are coming out to say the stupid interview, I say nonsense. Baba hired Nigerians. So Nigerians are cheap that they will hire them to be bullied. Thank you, Jare. 27, we are coming. I'm there. I'm coming there fully. I must talk. I must talk. We cannot keep quiet again. Look at the way they are killing innocent people in Nigeria and they are going scot-free with it. Killing people, you are okay. Police is looking for you. You do not go to police station and you say you are innocent. Why didn't you go to police station? Where they say they should invite you to come. You did not go. You see, you quickly ran to go and grant interview. I think if you do the interview, our mind is going to shake. Yomi is giving you people heat. The heat Yomi is giving you people is too much. Wunmi, you are going down. The next thing we are going to fight for, they should declare you wanted, just the way they did, what is it called? Portable. That is the next thing you are going to see. That is the next thing we are going to fight for you. They must declare you wanted. Because if they could declare Prime Boy wanted, who are you? They cannot declare wanted. They have to declare you wanted. That means Wunmi is bigger than the AIG. That is what they are trying to tell us. If AIG could invite Wunmi and Wunmi is bigger than them, and she said she's not going to go, it's a shame to Nigerian police force. A very big shame to Nigerian police force. And we are going to be dragging Nigerian police force on that. It's a big shame to you people. You invited Wunmi, a common Wunmi, who is her father? Her father is a nobody in this country. Her father is a nobody. A nobody in this, a drunkard. That is what a daughter of a drunkard is refusing the invitation of a AIG, and the AIG is quiet, comfortable. But if it's somebody that tweets rubbish now, they go and pick the person up and throw the person in the cell. Come on, Wunmi, that you people know that the 3 seconds video linked to what by this boy, and you are telling us that they have deleted the video. They cannot delete that video. It's not possible. Nigeria police must provide that video for us. They must provide it, whether Wunmi like it or not, whether DJ Sanwo-Olu like it or not, Mohbad must get justice. Mohbad must, and if they did not do it, maybe they are coming for election. They will meet us there now. They think they have sense. Let them continue. They are coming for election. Wait for them there. Maybe they know how to go to house, door to door, to go and be begging people to vote for them, APC. We will tell them before we vote for you, go and give Mohbad justice. We are waiting for them. Thank you, everybody.
That was a beautiful submission. Thank you. Lagata, we can have you now. Good morning. Lagata, we can have you now. Takuma, please unmute your mic.
Lagata, are you there?
Okay, whoever wants to unmute and speak, please unmute and speak.
Okay, let me, I didn't even know that I was down before, but when I came up, I just, anyway, what I wanted to say was to the Prime Boy suit. I can tell Bose Alamala now that at least African TV is on our side now. So let his sons go and defend her.
Okay, good point.
So that is all I want to
Very good point. Very good point.
And to that useless idiot charade interview, I will let it speak for itself. It's nothing but garbage in, garbage out. Period. I don't know.
Someone that is wearing wig and she did not even wear wig to the place. They wanted her to look like a born again.
Who is she kidding? Who is she kidding? Am I a fool? Let her submit to drug test.
Did you fix her nails? That's pé Wunmi, nǹkan náà máa ń gùn ṣọ̀bọ̀lọ̀ ṣọ̀bọ̀lọ̀ ni.
Let her submit to drug test if she is a born again. I beg, make she carry go, Joe.
Yeah. Thank you, Sakuma. Should I drop you?
Yes, drop me. Let somebody else come up.
Okay.
Papi, I cannot bring you up. Please request. Your account is on private. Okay. There you go. You have requested.
Good morning, everyone.
Good morning. Good morning.
Yeah, I was lucky to follow that interview by Jude. And actually, I went to his DM and I sent him a long message.
Oh, to Jude?
This is yes.
Bravo.
And this is the worst thing I've seen from him. The worst and the most unprofessional interview that I have seen from Jude. I'm sure he will read it and he will have a rethink about that.
I was told his IG that is bad.
Well, He's what?
IG, Instagram page.
No, he's on TikTok.
Oh, he's on TikTok too?
Yeah, he's on TikTok. Yeah. Yeah, he has a TikTok page. So I went to his DM and so I told him, in all my 37 years in journalism, I've never seen an interview so biased, so unfair, so, I mean, that everything he did breached the ethics of good journalism. Because you came like someone who had practically no idea of what you wanted to ask, who did no research about the topic and was actually acting out a script that was written for you. That's all I saw in that interview.
Yeah, that's all it was.
Seriously. Because you were asking questions that made your guest feel so comfortable and completely at home with you. Who was so comfortable, was so at home, and then it was like, Wunmi already knew the questions she was going to ask, so she was well prepared. She was well prepared. She was well groomed. She was well rehearsed with all the lies. In fact, I don't believe Jude will go that way. I told him that this is not the Jude I know. This is not the Jude I mean, that was like Lagata said, that was nothing but a charade, a charade, a propaganda. Well, like somebody, I think you said it earlier, that Baba Mohbad must go to Jude. He must have a right of reply. And then Jude's account must not be privatized. Nobody is going to pay. It should be free. If you have nothing to hide, this kind of thing is not what you ask people to go and pay to watch. No. To go and pay to watch what? I won't even pay 1,000 naira to watch that interview on YouTube. I won't. Not 1,000 naira to watch what?
I think they say it's 700 now.
Somebody was telling me there was a lady who wanted to join, who wanted to download it. I think the lady is in Yemen, and she said when she converted it, it's 78,000 naira. I heard her not long ago.
Oh, wow.
Yeah, she said she can't even pay that kind of money to watch it. 70. She said when she converted it, 78,000 naira. But I think the problem she had.
Dollar, $5, they said.
Yeah, it was.
Oh, okay, maybe $5 for the one-off.
$4.
For the one-off. Okay, ó dà kó ṣe kíní yẹn ní plan, ọdún tó ṣe plan, ó dà pé one-off wà.
So, okay, you got 750 naira.
Seven.
Or 750 naira.
Ah, okay, bóyá lady tó wà ní Yemen yẹn, bóyá full subscription, bóyá kò fẹ́ lọ subscription.
And if you subscribe, then you can watch it, right?
Oh, Okay, because I was listening pé àkàngbà tó máa lọ convert, èmi ò tiẹ̀ lọ sí YouTube ẹ̀, I went to his DM.
Èmi kan àwọn kan
It's all right. I think we just, like somebody said, there was something somebody pointed out earlier, although I missed that during the interview, where the Wunmi said, "The night Mohbad died." I hope we can have that. The night Mohbad died. That word is that phrase, it's something we can hold against. The night Mohbad died.
No, they gave Jude the interview, so she prepared for everything. Yes, she did. Yes, she did.
Oh, okay, good. All right, that's just my observation. That interview no be am at all, at all, at all.
At all. Well, I hope Baba will agree to your suggestion that he has to be close to Yomi now. I hope Baba will agree. Oh. Baba needs someone like Yomi. Seriously, Baba needs Yomi. I hope he agrees. Yeah, that's my submission. Thank you.
Mr. Finest. So that was their name.
Go to Instagram, check the comment section where people are commenting. Wunmi, ó yẹ kó hang ara ẹ̀ lẹ́yìn.
You want to read some comments from the Instagram? Okay, Lagata, you are back.
Yeah, sorry, I was making a cup of tea. Good morning, everyone. Good morning, comment section and the panelists. It's not new that we know these people's game, and Dawa class, you have failed woefully because the way God will destroy your on Dawa class with this damage control, you always think you can do with this lady. Now, allegedly, my instinct was telling me when I was listening to this interview that Dawa class, you were on the phone with a device to put Wunmi in check. But you know what? She failed. Even after this interview, your submission on Temi's platform gave it away that you had planned, you had orchestrated this move, and you were asking people, your gullible people and your evil people, to go on the Chief Dudes platform on YouTube to drop comments. Why are you forcing people to go and drop comments? Why are you instigating people to go and drop comments? Clean in this justice, in this case. I know by the time we know who kpai Mohbad, yeah, you and King White, you will not go scot free. Even tẹ́ bá lọ scot free gan, ìdájọ́ Ọlọ́run ó máa catch up pẹ̀lú yín. Nemesis will catch up with you. So now, Wunmi said the night.
Owó ọtí ẹ̀ lè lọ.
Now, he said the night Mohbad died. Yeah, you have given us a clue there. And you have came out as in to lie against that man again. So many things you said there, in a story. And the interviewer, Jude, whatever your name is, I don't even know you, to be honest. I'm just hearing about you for the first time today. You understand? And I'm not disappointed because you obviously put a subscription on this interview, and Temi said that they normally pay, but Jude said you guys won't pay, that they told him that they have a big platform and they will get people to subscribe so that you can make your money from there. About it, I think it's about $8 or $4 something that they for the subscription and all of that. And they were asking people why Dawa was streaming them to streaming that interview to go and be subscribed, to go and subscribe for that thing. And it just shows that it was a well orchestrated plan for her to come out and do this damage control based on agreement that the interviewer will make money through their followers and people will subscribe and all of
Share this and that. We'll get a larger audience from there. Not listening. Wunmi cannot. There is nothing positive that will come out from Wunmi. Let's have that in mind. Unless she goes to another broadcast tomorrow channels, we will come back here to talk. Òun ló pa, òun ló pa. We are just saying it. She can't come out to tell us that I was the one or this thing. The only thing we can do is to get larger audience so that the police will feel that, ah, or the politicians will feel like, ah, kí ló má dàrú mọ́ wa lórí, so that they will be able to do their job.
Engineer, can I interject you one second? Thank you so much for that one submission. You have always been clamoring on these things, and you know that you are saying the truth and you are right. This is the right direction, and that is the reason why likes of Oriyomi was contacted back then.
I think I played that voice note yesterday when I was trying to call Oriyomi and Yomi as well. Yomi is in Ghana. Yomi is in Ghana right now. Live on QRH Radio as well, anytime, any moment from now, really. And we still have a pending House of Parliament press conference in the UK that we just don't want to, we don't want to waste that slot. So they gave us a freedom of choosing a date to as when it suits us, and then that we will come and they will provide media outlet and newspapers and stuff like that. You understand? And they even said bloggers, five bloggers are allowed. We can bring in five bloggers that can come and stream the conference, which is a good thing. So we are still going to cook so many things, and we need to continue. We need to continue to channel that energy by giving voices for those who are on ground that are ready to give us. Last year, Baba Mohbad, there was something was in pipeline that Baba will go to House of Rep and Governor's office to go and do a protest there. Baba will lead with a placard and we will have people to go there, even if we have to pay people for their inconveniences, whatever, time, whatever. Let us all these people to come, at least 100, 150 people, and we are there calmly. Baba is in the front of them saying, "We want justice for Mohbad." All these things always go against any sitting position in Nigeria. And this is what only thing we have to do. Keep talking about it and putting the energy in the right place. By this 27 now, don't say this justice, unicorn. Do your little quarter that you can help. Even if you have to just be present there, that your presence there is an addition to the crowd. It's an addition to the crowd. It's not because tomorrow if Madam Mary's do a protest in Yankina and everybody, Nigerians are there and pull up there. If I have the ability to go there, capacity to go there, I will go there. That is why we say we are all working together, but in a different way. Instead of some people saying, you can't shake you can't cry more than the bereaved, in a positive way. Yes, you can cry more than the bereaved. We've had like two or three protests in the UK, and we are still going to do more. No matter how, we are not going to keep quiet. Lots of people are following this justice, but are we putting the energy in the right angle? That's exactly I want to buttress you, engineer. And that's what we should have that mind in putting the energy in the right way. Obviously, all this distraction, go to Panti, go and confirm one thing or not confirm. What are you confirming? We don't need all of that. It's waste of time. And that is part of the delay tactics. So we have to stay focused. We just have to be focused. Thank you, engineer.
You didn't hear the last part, though.
No, I said we.
You are late. You are late.
Okay, so as I was saying, people need to come together. People need to come together. I'm not saying it is a must that everybody comes together. People need to come together, think about new strategies. There's one thing I believe in. If anything wants to happen in Nigeria that would cause concern to the government, it's always on Twitter, because there is no government official that does not have like a Twitter handle or government institution. I believe that if someone could just set up like a Twitter account, if we are running show probably daily, do a write-up, do a video, maybe short video, we'll send it on Twitter, tell people to go and like, comment and reply, or like, comment and share. One of these days, we might hit the jackpot. We might have new people coming in onto this justice for Mohbad, and we'll get a meaningful outcome from that. I believe that people should also think about what to do. We've got loads of intelligent lads on this justice for Mohbad, and we've seen what the capacity of many people, but we cannot just do that all on what's it called, on this black app. We should be able to throw out so many things out there so that even people, somebody might even know somewhere, might even have a CCTV somewhere, and does not even know this, what's it called? This movement exists. There are over 250 million people in Nigeria, and this is just a small fraction. We should be able to push out narrative, push out things that has happened, probably some voice recording and all those stuff, so that people out there could see that, ah, wọ́n pa bọ̀bọ́ yìí ni. So that people should be able to ask that question, that what really happened. I believe that if we do that, things might change. The direction of this justice might even turn. Like, okay, come, ask this question. Even all these guys working underground for the team, wherever. Some people might, maybe on some of their voice recording, somebody might even identify them and tell you that, ah, Kamoli, nǹkan tó ń ṣe yẹn ò dáa o, and they will back down. We should take this thing to another level. Please, our people, we can't just be coming every day to talk about one TV something today, tomorrow we'll talk about somebody phone recording and all those. Don't let them dictate what we'll talk about on this Justice for Mohbad. Thank you.
Ah, ṣé engineer náà pè é? Engineer, I listen to you. Àbí Mbatas SA àbí engineer then, okay. So my question to you is, which one do you want to champion, sir?
I can champion the Twitter if
Now, so can we get it rolling for us and start tweeting? What do you need?
Nothing really. It's just like we'll get to open page, and each time if there is any write up, we'll put it there. We'll tell people probably each time you come online, if there is any write up, if there's any video or any screen recording, we could put it there. And
I like this Black Boys are lawsuits. If you want to tweet it now, go to his page, just grab the first page. You can always tweet the first page so we can make it go viral. You see what I'm saying? So everybody, all hands on deck. That's what I glamour for.
Somebody said create a Telegram channel. You know all those stuff. We can just tell ourselves, go and retweet this thing. Oh. If like 500 people retweet and like a this thing, one day it might get to 5,000, one day it might get to 1 million, and people will start asking questions out there. Kí ló ṣe bọ̀bọ́ yìí? You know, that is just it. I will open a Twitter account later in the day. Probably, I believe there is one Twitter account before now. Ayanfe.
Ayanfe is at work.
I believe there was we had one Twitter account on Monday.
Just come in and I think Lajide àbí Yejide àbí Lodge, something Jide ṣá.
Lagata.
Jide Ọlájídé, Barrister Ọlájídé àbí kí ló máa.
Can you hear me now? Can you hear me now, Supreme?
Yes.
Yes, we can.
One has been opened and it is Justice_Mohbad by Olaide. And we do go there. And there is one lady too, Ileri Oluwa. She always tweets on X. So we can just retreat, please. And if engineer is going to open another one, it's good as well. We can have up to 1,000 accounts.
At this time, I don't care if anybody's belief, oh, but as long as it's justice for Mohbad, as long as it is justice for.
No, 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 no. You can wait, engineer. You can
Hold on, hold on. I'm not saying I won't. I can't open a new one. What I'm saying is, as long as it's justice for Mohbad, we can work together. If he's putting out something there that is nice, people could announce, go and retweet Olaide's one, retweet the three ones. One might hit the jackpot in the nearest future. So we should work. If we keep working like that, nothing. At least we might get that justice very soon.
Okay, sorry, my comment is not showing on the comment section. Someone can just put it there. Justice_Mohbad. Justice_Mohbad on X, formerly Twitter. Justice_Mohbad. Someone can just put it there. Perry, please help me with that.
It's on the comment section now.
No, nobody. Perry is there, but nobody has typed it.
I've typed it there. I've typed it there. Justice Probably it's been censored.
Can't see your comment though. I can't see your comment. No, your comment is not there.
I typed it from here, but I believe it's being censored also.
I've also typed it.
Lagata, ó yá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ náà
Justice underscore Mohbad.
Yeah.
I've also typed it. Justice underscore Mohbad.
It's not showing.
No, it's not showing, man.
Yeah.
It's not showing.
There is something that anybody can think of now.
Okay, I will put it on my page. I'll put it on my page on my story today, so everybody can just check it. Justice_Mohbad.
It's easy to remember.
Justice underscore Mohbad.
Justice_Mohbad. It's easy to remember.
Yes, justice_Mohbad. And then if you go to that justice_Mohbad, you will see some tweets that has been retweeted. There is one lady, Larry Oluwa. She always talk about Mohbad every blessed day on X. So we can retweet on our own page too, please. Thank you. And engineer, please don't forget the one you want to open.
Yeah. I would. Remind me in the afternoon, please. Oh, again, if I don't know if anybody is good at graphics, video graphics, and all those things, all these recording that people have done, we should be able to do, like, if it's a two of or someone that can do a voiceover, we should be able to do like a story, maybe like 2 minutes, short, short story. We should keep posting it. That stories that they've said something incriminating. If we keep posting all those things online, we don't even need to talk more now. People should go there, retweet. One day it will get to the right set of people. It will get to somebody that has a good mind in the police. It will get to somebody that could find justice for us. So that all this work we are doing, it's going to be easier in the near future.
Engineer, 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 engineer.
Ma, Ma.
Let me ask Supreme a question. Supreme, do you know those short videos we use for African TV second press conference? Can we send them to engineer to put on Twitter? Those short, short videos.
Yeah.
Talking about justice for Mohbad. I don't know whether it will help.
Yes, we can.
Those videos. Okay, ma.
Yes, we can.
Okay.
So Lagata, I will inbox Lagata later in the day, and once I open it up, I might send the handle to Conti Supreme, Lagata, and Sir.
No. Mute, yeah, mute. Mute.
So let's start from there. Let's just go on a different dimension. If it's once in a week, we can just go there. Let's retweet, bring in new stuff. You know, things might happen from there. We cannot just rely on people alone because there are loads of moles on this justice for Mohbad. We can't just rely on people coming here every day to talk. Amashele, Amashele. Anytime ó lè ṣe.
I agree with you, sir. I agree with you.
That's it, ma. That's it. That's my submission.
It's a good idea. It's a good idea. Hold on.
Why should I beware of Lagata? No lose guard. Àbí make Lagata no lose guard. People are funny, sha.
Ẹgbẹ́ àyànfẹ́ sí big screen. She wants to show us something, ma. Supreme, ẹgbẹ́ àyànfẹ́ sí big screen.
That is the X account for anyone that wants to follow. That is the former X account. So engineer will open one today. I'll post the two so you all can follow, please. I'm going to post it on my page and on my story.
Okay, you don't know what to talk. On God grace, you want to say something. I think Supreme is sleeping already.
Why me? Kí ló jẹ́ pé mi lẹ gbé sí big c? Kí ló ṣẹlẹ̀?
Lẹ́bí sọ èèyàn ńlá náà ló máa ń ṣe nǹkan ńlá ó pọ̀ ẹ̀.
Ok o, mo ti gbọ́ ọlá ṣe mí léyìn ọlá o. Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán ẹ̀yin màámi, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin dádì mi, ẹ̀yin mọ́mì mi, ẹ káàárọ̀. Ẹ wò, àkọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ bọ̀dá Yomi. Fine, ṣé ti rí gbogbo àwọn short short video yẹn ní 27, ọjọ́ náà kù 8 days now ló kù. Kọ́lọ́run kó ṣọ́ wa dìgbà yẹn, gbogbo alájọ́ máa wà ń bẹ̀ lágbọ́rọ̀ lọ. Ẹ̀yin dẹ̀dẹ̀ ń sọ wípé ẹ̀yin dúró dè wá ká wá. Ó máa ga o. Ẹ̀ ń dúró dè wá ká wá, ó máa ṣojú yín, ẹ̀yin ẹ máa bọ̀. Ṣé ti rí ìtọ́ bá múnú yín lọ́jọ́ yẹn? Ó ń gbàbẹ̀ lọ sẹ́wọ̀n ní straight o, torí òun ló pa Mohbad, ó pẹ̀lú àwọn tó pa Mohbad. Ìwọ tó bá ránṣẹ́ wèrè tí wọn náà jẹ bọ́ ẹ̀yin náà ẹ máa ti gbọ́. You shut up, leave my room. Mo mọ̀ wípé ẹ ti máa gbọ́ nǹkan tí bọ̀dà Yomi ṣe last lọ́jọ́ kóòtù Dàmọ́lá. Ẹ máa ti gbọ́, tó bá jẹ́ pé ẹ̀yin gan wá lọ́jọ́ yẹn, ẹ ti máa gbọ́ pé àtàlágbádá ẹ ń gbàbẹ̀ lọ sẹ́wọ̀n lọ́jọ́ yẹn. Kò sọ̀rọ̀ àní-àní. So tí wọn bá mú kan nínú yín náà kó fi jófin, tẹ́ ẹ̀ ṣẹnu bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́ orí TikTok lẹ́gbẹ́ ìṣẹ́nu bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́, ẹ̀yin ẹ máa bọ̀ ńbẹ̀. Tó bá jẹ́ ìyá yín àti bàbá yín ló bí yín, ẹ máa bọ̀ ńbẹ̀ lọ́jọ́ yẹn. Èèyàn kan ò sáfẹ́yàn kan o. Ṣàpè tá a bá wà lórí TikTok la gbé máa ṣe kárí mi mímú wà ń bẹ̀ lẹ́nu yìí máa ṣe pópópópópó. Tó bá bí ìyá àti bàbá yín da, ẹ máa bọ̀ ńbẹ̀. Tó bá fi yín jófin, kí ẹ sọ pé kì í ṣe ìyá mi àti bàbá mi ló bí mi. Ìwọ ọ̀túnba àwọn wèrè tó ń sọ wípé bàbá Mohbad ní kọ́ ó lọ sin ọmọ ẹ̀ lóye, ṣèbó ṣojú ẹ̀, ṣèbó wà ń bẹ̀, aṣọ ẹ̀wọ̀n ẹ̀wà ó wà odidi báyìí ló wà o, because ó wà láyé nígbà tí Darosha sọ wípé Mohbad ti ń rùn nínú ilé tí Wùnmí gbé sí, tó gbé sábẹ́ step, ó fọ́ létí ńgbà yẹn o. But anything tẹ máa fi against bàbá Mohbad, òun lẹ máa wá níbi tẹ yẹ olófo lórí burúkú dé. Ó máa bá Wùnmí ṣẹ̀wọ̀n o, ó ṣùọ̀, ó máa bá Wùnmí ṣẹ̀wọ̀n. Tẹ bá fẹ́ jẹ lọ jẹun, tẹ bá jáde nínú bẹ̀, tẹ bá fẹ́ lọ jẹun, ẹjọ́ máa wọra yín lọ́ọ̀kan. Ṣé mo pọ́kùnrin ni wọ ìwà jẹ́ àgbàlagbà ẹlẹ́wọ̀n ló máa jẹ́ mbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé ṣé tí ní Larry Koko, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ mọ́. Gbogbo wa pátá, gbogbo ẹni tó bá ń gbọ́ tí Larry Koko bá ń sọ̀rọ̀, tí ẹ bá ń support ẹ̀ dàbí ẹ listen sí ọ̀rọ̀ ẹ̀, ẹ̀yin náà ti pẹ̀lú ti mú mi, torí gbogbo wa ló ó dìídì clear fún wa, a mọ̀ sójú wa, a dẹ̀ gbọ́ sétí wa, ó ti ń ṣiṣẹ́ fún àwọn Wùnmí. Ibi tó máa gbèrò owó ti rí wípé owó ò lè jáde níbi wọ́n ti block ẹ̀, so ti padà lọ sọ́hùn. Ẹ̀rọ ajẹ́ ká fi sílẹ̀, má jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ mọ́ rárá rárá. Gbogbo evidence tá a bá ní lọ́wọ́ pátá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa send ẹ̀ sí Lagata tàbí bọ̀dà Yomi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí wọ́n máa play gbogbo evidence beside ní ọjọ́ yẹn tí wọ́n ń play gbogbo ọ̀rọ̀ Mohbad. Mò ń sun, kò sẹ́ni tí kò ké bẹ̀ yẹn kéèyàn dá ọ.
Ọlọ́run, ṣé ẹ ń gbọ́ mi sà? Ẹ jọ, torí Ọlọ́run. Hello sà, ṣé ẹ ń gbọ́ mi? Wọ́n dàbí wọn ò gbọ́ mi mọ́ o. Ọmọ Àtìbà, ṣé ẹ ń gbọ́ mi? Iron Lady, wọ́n dàbí wọn ò gbọ́ mi o.
Ẹ máa sọ̀rọ̀ náà, gbọ́ yín.
So gbogbo fídíò tá a bá ní lọ́wọ́, evidence tá a bá ní lọ́wọ́, jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ jẹ́ ká send ẹ̀ sí bọ̀dá Yomi. Bọ̀dá Yomi dẹ̀ wà ní Ghana báyìí. Ah, can you please?
Mommy.
Cut everything inside. Ẹ ló ṣe ń gbọ́ mi sà? So ẹ jọ, torí Ọlọ́run.
À ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ má bínú, mo attend sọmọ mi ni.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, ẹ jọ̀ọ́, gbogbo evidence tá a bá ní lọ́wọ́, a ní ìdí ẹ̀ lọ́jọ́ yẹn. Mo dẹ̀ fẹ́ ká má bẹ̀rù o, security wa mẹ́rin tó tight pa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jáde. Ó kù 8 days báyìí, 27, yes. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jáde. Kó má jẹ́ pé orí íńtánẹ́ẹ̀tì nìkan la máa gbé máa lẹ́nu falafolo falafolo. Ẹ jẹ́ ká bọ̀ tá wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tí gbogbo tó dẹ̀ jẹ́ wípé gbogbo wa a fẹ́ mọ ikú tó ta ló pa Mohbad, gbogbo wa la fẹ́ mọ̀ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jáde wá. Ẹ má kẹ́rù bá wa o, security tight gan o. Ẹni tó bá ti bí ìyá àti bàbá ẹ̀ rè kó máa bọ̀. Ibẹ̀ ló máa aṣọ ẹ̀wọ̀n ẹ̀ wọ́n ti rán lẹ̀, ibẹ̀ ló máa gbà mú lọ. All right sir, all right ma.
Mr. Hello, anybody speaking? Fumisco. Can we hear anybody speak? Àbí kí ló ṣẹlẹ̀ kẹ̀? Ṣán flag ni? Ah, stream anybody. Who listened to Wunmi interview? We all did. We all did.
Àṣírí tí ń tú ni àwọn ọkàn àwọn tẹ́mi ò balẹ̀ mọ́, Supreme.
Ọkàn wọn ò lè balẹ̀. Odogwu of our time, Odogwu of justice for Mohbad.
Ọkàn wọn ò balẹ̀ mọ́.
Odogwu of justice for
Ẹ jọ̀ọ́ mà, ẹ dẹ̀dẹ̀ bá play interview yẹn, mi ò gbọ́, ẹ rí pé mi lè sọ̀rọ̀ lé lórí.
Tí ìgbéjáde sórí YouTube, owó náà fi ń play ẹ̀. Ta ló máa lọ fowó gbọ̀ngò?
Ok, ta ló lè wá, ẹ jọ̀ọ́, ta ló lè wá ṣàlàyé fún mi nǹkan tó gbọ́ ń bẹ̀ mọ́? Ẹ jọ̀ọ́ mà.
Ìsọkúsọ ló sọ, ó sọ̀rọ̀ placenta. Ó sọ̀rọ̀ pé bàbá ń bú ọmọ Liam. Àwọn nǹkan tó sọ yẹn
Ẹ dúró, ẹ má bínú, ṣebí fún rẹ̀ ló sọ ní Corolla Ford dàbí kí ni mọ́mí Jọ́kẹ́ máa ń pè wípé
Àbí Corolla Ford.
Àbí ńgbà tẹ́ pé photoshoot lọ́lọ́ ṣe, wọ́n rí kankan mú wá bẹ́ẹ̀. Wọ́n kàn waste time ara wọn ni wọ́n fi ń gbowó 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 wọlé, àárín kan tó lọ ṣe bẹ́ẹ̀. So ṣé mo lè blame àwọn tó pè bẹ́ẹ̀ ni? Ṣebí fúnra ẹ̀, ẹnu ara ẹ̀ ló fi sọ pé òun ò gbé placenta sílẹ̀, pé nǹkan tó bí pé torí ẹ̀ lóyún bàbá ṣe ń ṣe kinní kan. Kò sí bàbá kọ́ ló sọ, ẹnu ara ẹ̀ ló fi sọ. Àwa gan ò mọ̀, ẹnu ara ẹ̀ ló fi sọ. So kí ni bàbá lọ́ba ṣe fún bẹ́ẹ̀? Bàbá lọ́ba ló bá mú ọmọ sínú ilé tó pa. Ṣebí
Alọ́ba fi ọmọ sílẹ̀ fún láàyè ni wọ́n lọ kó tó dé padà, àwọn omi ti lọ́mọ pa. So ikú wo ló wá pọkọ ẹ nínú ilé tó lè lanu kò sọ fún wa? Liam, ṣé Liam ló pa Mohbad ni? Torí òkú ti sọ pé ikú tó yẹ kí Mohbad kú, ikú tó yẹ kí Liam kú ní Mohbad kú. Ó dẹ̀ ló fẹ́ fún ọmọ kan ní trophy. Ta ló fẹ́ fún trophy? Ta ló pa Mohbad? Very simple. Wùnmí, ta ló pa Mohbad? Irú ikú wo ló fẹ́ pa Liam tí Mohbad gbà kú? Jáde kó sọ fún wa náà. Very simple. So ìtì tí wàá mú ẹ ń sìn, wọ́n tó sọ pé ò ní kankan láti sọ pẹ̀lú wa, orú ti mú ẹ, wàá fẹ́ kú, wàá fẹ́ la, ó tí mọ̀ kankan. Ìwọ jẹ́ kó di 27, ó máa pokùnso fúnra ẹni lórí burúkú ọmọ àṣànà. Ẹ̀gbọ́n ẹ̀ náà ó bá ń ṣe orí burúkú kiri. A rò pé ọpọlọ yẹn ti pé ní ìyẹn ló gbóra débi ta wà yìí. Olórí burúkú ọmọ àdánù yẹn bọ̀ yẹn ń ṣẹ̀ṣẹ̀ sìn níná, yẹn ń ṣẹ̀ṣẹ̀ sìn, kò dẹ̀ ní tìjú, kò ní tìjú. Tí kábọ̀dí ẹ̀gbọ́n ẹ̀ àti Larry Koko, wọn ò ní tìjú. Ìtìjú bó ti kó kéré mọ́, wọn ò ní kó kàn wọ́n bó ṣe wà yẹn, wọn ò ní tìjú. Bọ̀ ẹni tó bá ń gbọ́rọ̀ wọn méjèèjì yẹn, tó bá ń bìlí pé òun gbọ́rọ̀, ẹni yẹn ń ṣe rẹ̀ lọ́nà ni. Ọpọlọ wọn ti jọ wọn lọ́pọlọ, ọpọlọ wọn ti yòrò. Ibi táyé bá ń kọjú sí wọn ń kọjú síbẹ̀, ẹ̀yìn ló máa ń kọ sọ́wọ́n. Ìtẹ̀fẹ́ máa ibi tó bá gbé sọ̀rọ̀ báyìí, mo máa kúrò mẹ́ni mi ní interest, mi tiẹ̀ ní interest. So nǹkan tí wọ́n Larry Koko tó deserve náà ni ibi tó bá ti gbé sọ̀rọ̀ báyìí, máa kúrò bẹ́ẹ̀, mi ní interest, because jargons ló máa sọ. Ọ̀rọ̀ tó bá ti wá mu, òun ló máa sọ fún wa.
Supreme, YouTube ti gba náà o. Ah, àwọn èèyàn ti comment rẹpẹtẹ, wọ́n ti kí lorúkọ subscriber yìí, wọ́n ti gbé gbogbo comment tí wọ́n comment sórí Juice interview. YouTube ti ó ti gba náà.
That's nice, that's nice. Ó dà bẹ́ẹ̀ yẹn, má tẹ̀lé gbogbo comment.
Màá wo bí màá ṣe forward kínní sí kínní YouTube Supreme nísìnyí. Ọmọ mi ló ń lo fóònù ẹ̀.
Good afternoon to everyone. I greet you. This interview about me, I not really see anything from this side. This is damage control now. You just want to come paint us about Liam. We know say Liam, Mohbad love Liam. It's okay. But that is not what we are looking for. We mean wetin happen to Mohbad. This one na wetin you need to explain, give the whole world. The time wey you take go station, go talk wetin happen, dem no see you for station. You dey go dey do all those interview for damage control. And I hear that they said that last last everybody go see die. For sure, you know say you no get one big woman, they go see hang you with rope. You don already accept am. They must hang you with rope. So then you are not running away from it. You don accept your fate. Be like say una no hear we talk say him don already, you know say one day everybody go die. So Wunmi is still going for it. So he can't escape this whole thing. Everything wey happen to Mohbad, you are still going to pay for it. So me, I no wan worry myself too much. And na that innocent boy, Liam, na I really dey feel sorry for. But I no feel sorry for am because the guy is okay. God already grant, don give am the peace and the blessings wey he desire, wey be say he want. So nothing go happen to the boy. But Wunmi dey try pin this pikin for our neck. Make we come dey call am different name, dey insult am, dey call different name. I will advise people, we should just stay away from Liam. Nobody should call out Liam because Wunmi dey look for an excuse. Say na bully dem dey bully pikin. Wetin come concern the pikin concern this whole interview? Wetin concern this innocent boy? If I may ask, we have been waiting for you for so long, Wunmi. Come out, make you explain, give the whole world, and you get the chance to explain. You come dey carry pikin story dey tell us. Tomorrow now you go still come out again, na placenta you go talk about.
Next tomorrow na love wey Baba fit love you. And you know Wunmi say this boy Mohbad really care about Liam. Why you dey stress this whole DNA things? Why you dey stress am? No be for you to hear use am put for people eye boy. And you go talk go here tomorrow, like the other one, Baba say that you know you make dem no, I no know, make dem no talk am come out. You na see Baba say make dem no talk am come out. You dey say make dem bring the thing publish am. Who come dey lie for us now? Me, I just tire o. Wetin be this one, my people? I rest my case o, but I dey office now. I greet una.
Hello, anybody speaking? Who wants to speak and unmute, please? I'm on a call for justice for Mohbad.
I think Sakuma wants to speak.
So, I mean, Fumisco, come on, control the
Sakuma.
So I'm watching Netflix.
panel, Akema sọ̀rọ̀, Koko man quiet, otherwise they will bring
So
Okay.
it down.
Okay, ma.
Kedeke ma tap, tap, tap.
Sakuma, yẹ fẹ́ sọ̀rọ̀ ni sir.
I'm on the phone, please.
who brought me up here? I'm not, I'm watching Netflix, so I'm just listening to people. I got nothing to see for now.
Oh, okay. I think there are so many comments going on that interview. A lot, a lot.
Okay.
So by the end of this morning, àbí today.
Okay,
Ẹ jọ Sakumo gbẹnu sí mic o, èmi fẹ́ gbẹnu sí plate ni o. Ẹni tó bá ní plate kì í gbẹnu sí.
Kí lẹ̀yin feel pẹ̀lú interview yẹn, Sakuma?
Ní kẹ́ ganu sí Sakuma. Sà, ṣé ní kẹ́ ganu sí, ẹ ganu sí gan ni.
Àbí ò ganu sí o, mo fẹ́ lábẹ̀ ni o, mo fẹ́ gbẹnu sí plate ni. But like I said earlier, the interview speak for itself. It's a garbage in, garbage out. I don't know who she's trying to sell it to. And anybody that subscribes to that bullshit call interview is a blood money.
So interview yẹn wọ́n ló wọ́n sì máa release ẹ̀ sí YouTube, ó máa jáde very soon.
No, that release it, anything. I'm a pieces it down. You know, there are so many contradictory and bullshit statements there. But I will let Papariano.
Sà, ẹ má bínú, ṣé mo pé tó bá sanwó síbẹ̀, wọ́n máa máa yọ owó yẹn nínú àkáǹtì wọn every month ni o.
Ẹni tó bá sanwó síbẹ̀ ni.
Ẹ nà ó.
Ṣé mi sanwó síbẹ̀ ni? Mi ò sanwó síbẹ̀.
Ẹ̀hẹ́n. So tàbá rẹ̀ tó máa lọ sanwó síbẹ̀ kó kí brain ẹ lẹ̀ o. Wọ́n máa yọ owó yẹn nínú àkáǹtì ẹ̀ lóṣooṣù ni o.
Blood money ni every month. Blood money ni. But Wunmi is trying to cash out. Anything that has to come to Mohbad and is coming from Wunmi is blood money. Period. Hey, when did Mohbad die? When did the boys was able to even say tata, not to talk up? At least we've seen about 3 or 4 pictures that Mohbad will be playing with the boy and he will look away. You know, but me, I don't even want to, I don't want to analyze it because it's garbage in, garbage out. That's my take. It's pure garbage in, garbage out. It was irritating listening to it. Most of the time, I just lower the volume. But that's my take. Ta ló tún ọrùn bẹ̀ yẹn sì sí? I know it's not seal.
Ó ní bí kinní ni.
Oh, okay. But has anybody listened To Bose Alamala reaction to the lawsuit against her. Any updates?
Where? Níbo ni?
Ah, there's a lawsuit from Prime Boy against Bose Alamala.
Okay.
It's
That's nice. Ó dáa, ó dáa, ó dáa.
And Iron Lady read it out to us earlier today.
Yeah, ẹ káàárọ̀ everybody. Good morning.
Ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ sà, ẹ káàárọ̀.
My brother, good morning, Jerry. Mo kàn ní kí n sáré chip in kankan sí nǹkan about the interview.
Ẹ fẹ́ ganu sí, ó yẹ ganu sí àwọn ilé.
Nǹkan tí mo kàn rò ń bẹ̀ ni pé that interview was planned, is a framed interview, and there were so many things that went wrong about that interview. And for me, Wunmi did not even talk about the events that led to the fire of the husband. She was just talking around, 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 and accusing your husband's father to that level. Mi tiẹ̀ rò pé ó yẹ kó sọ̀rọ̀ débẹ̀ yẹn, débi ọ̀rọ̀ bàbá. Èmi rò pé ó yẹ kó sọ̀rọ̀ sí nǹkan tó lead sí nǹkan tó pa ọkọ ẹ̀ and event lálẹ́ ọjọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀. You were there, you were around, and àwọn èèyàn tó dẹ̀ pọ̀ tẹ́jọ wà nulẹ̀, wọ́n wà ń bẹ̀. O tiẹ̀ mention anything, and this event ó ti ń lọ 2 years now. You are just coming out to speak, and nǹkan tó sọ gan kò correlate pẹ̀lú nǹkan tó pa ọkọ ẹ̀, so it doesn't make sense to me. Ẹni tó bá lọ́gbọ́n lórí, tó bá ní wà intelligence, á mọ̀ pé kò ó kàn seek sympathy lọ́wọ́ àwọn public, but kò lè work. That's my take.
Manipulator. Wunmi the manipulator. That was a good one. So thank you very much. That was a very good, wonderful, fantastic submission. Mr. J for Imole, you want to speak?
Mommy, not now. You're dead.
Wọ́n ti sọ̀rọ̀, wọ́n náà wà lọ́fíìsì.
Okay. Wọ́n ní Sakuma ẹgbẹ́nu sí kán gbẹ́nu sí plate kẹ̀.
I think before you talk now, this should prompt Baba to come out again and sue me straight away for that accusation. See, Baba Bale work on that, and Baba should voice out and say, "You were the one, you were there, you know what killed my son and all that." I think eléyìí máa jí gbogbo case yẹn, ó tún máa jẹ́ kó fà.
Tòótọ́ lẹ̀ sọ yẹ kí bàbá ti fèsì ẹ̀ pé ìwọ ló mọ ikú tó pa ọmọ mi, mo fi sílẹ̀. Decide bàbá ti sọ̀rì, mò ń yẹ kó ti sú ẹ̀. Mi ì mọ reason tó ṣe petition.
Wọ́n accuse bàbá yẹn.
Kí la máa ṣe sí?
Ó tún wá borúkọ bàbá yẹn jẹ́ nísìn.
Ó yẹ kó ti ṣe tipẹ́tipẹ́ fún lórí burúkú ọmọ.
Ṣé bàbá wà ń bẹ̀ ni nígbà tí ọmọ ìkú? Ṣé bàbá wà ń bẹ̀? Bàbá bá yín gbélé. In a way to that level, how can you accuse bàbá ọmọ? Ó dẹ̀ jẹ́ ìyàwó. Ah, this is kò sífẹ̀ẹ́ mẹ́ rárá tọ́ ó ẹ̀ tẹ̀lé rí sign ìfẹ́ láàrin àwọn méjèèjì kó love ọkọ ẹ̀. Ah, no. Now ó tún wá accuse àwọn Naira Marley àti kìíní, and those people, they should go and arrest those people too. Those people, nǹkan tó mọ̀ káwọn náà wá sọ, no problem.
Yep, I agree with you 100%. 100%.
Ẹ mọ nǹkan tó upset mi tó dẹ̀ trigger mi. Máa yẹn ní, "What you say when you see Naira Marley? What's the first thing you're going to tell him?" Only I will tell him you abuse my husband or something like that. You make my husband suffer or something, pé ó ìgbà tó wà ní ọjọ́ ayé ẹ̀, ó bully ẹ̀, ó ṣe pòun máa something like I need to.
Jude, ṣé kò yẹ bẹ̀rẹ̀ ló yẹ kó ti bẹ̀rẹ̀ pé did bully kill your husband?
God bless you. God bless you.
I need to watch those this thing very well.
Ẹ mọ̀ wọ́n ti kọ́ra wọ́n ti kọ́ra Wọ́n ti kọ́ pé kó lójú ọ̀rọ̀ tó lè béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣẹ́rí, ó kàn wá rope ara ẹ̀ ní fún interview tó ṣe yẹn. Ó tún rope ara ẹ̀ mọ́ ni.
Episode máa long gan sẹ́, my brother. Ó máa long gan.
Just a simple
Prime Boy ti sue Mama Mohbad o. So if you need a copy, go to Prime Boy's page. Prime Boy has sued Mama Mohbad. If you need a copy of the lawsuit, please go to Prime Boy's page. Okay. 550 million.
Tí Wùmí bá ti ṣẹ̀wọ̀n, ìyá Mohbad náà máa ṣẹ̀wọ̀n. Àwọn jọ máa wáṣọ ẹ̀wọ̀n ni ó ti dáa.
Ẹ mọ̀ ń ṣẹlẹ̀, gbogbo wọn ni wọ́n mọ̀ pa kínní yẹn, wọ́n mọ̀ pa púpọ̀ that they just don't want to talk. They just don't want to voice out. Why? Your own blood. It's just wickedness. It's just wickedness. This is not good at all. Your own blood. You're protecting other children because one. Olóríire ọmọ ẹ, ológo ọmọ ẹ, ó dẹ̀ lọ báyẹn.
Àní gbogbo nǹkan tí mò ń gbọ́, my father in law, my father in law, my father in law. Ah, ah.
Kí ni bàbá yẹn ṣe? Kí ni bàbá yẹn ṣe?
Ó dẹ̀ parọ́ tó tó yẹn.
Ó lọ rope ara ẹ̀ ní nà.
Ó ní Mohbad ní ó ti ní mind pé ó máa ṣí business fóònù. Ó ní ó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí àwọn parent ẹ̀. Ó ti ra truck fún bàbá ẹ̀. Ń pé màmá ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń ṣí business fún wọn lòun ni ó sọ pé tóun bá ti ṣe ti màmá ẹ̀ tán, òun ó lóun máa ó sọ pé Mohbad máa ṣí salon fóun, òun máa ṣe kinní kan business fóun.
Àti irọ́ ló pa. Truck wo ló rà fún bàbá? Bàbá said he did not. He has never collected 100,000.
No, you remember, you remember that truck Baba Mohbad show us the very first day tó ní Mohbad rà fún òun or something? Ṣé truck nìyẹn? Kọ́lọ̀ ń jẹ́ àgbàdo. Àwọn tó máa tó máa já irọ́ ẹ̀ máa pọ̀.
Nítorí property, you are saying because of property, your father-in-law is doing it because of property. Ṣé ìyẹn ló pa Mohbad? Kí ló Mohbad?
Ṣé yẹn ló pa Exactly o. Nísìnyí, ẹ mọ̀ nǹkan tó tẹ̀ wá ṣẹlẹ̀, a fẹ́ DNA mọ́, a fẹ́ ní tó lọ ọmọ mọ́. Nǹkan tá a fẹ́ ni pé ta ló pa Mohbad, kí ló pa Mohbad? Ó ń sọ pé Mohbad Night.
Wọ́n ti ṣiṣẹ́ lórí DNA yẹn.
Ó ní ó kú ní àárọ̀ ẹ̀ alẹ́. So gbogbo irọ́ tó ń pa, ó kú lálẹ́ yẹn. Mo fẹ́ mọ kí ló dé, kí ló pa lálẹ́ yẹn, kí ló ṣẹlẹ̀? Nítorí irọ́ ló ń pa níbẹ̀ yẹn. Everybody tó ń witness ọ̀rọ̀ kìíní tó sọ pé àwọn gbúròó Mohbad ní ọjọ́ Monday, Tuesday, wọ́n ní àárọ̀ ló ṣẹlẹ̀ àbọ̀ ọ̀sán or something like that. Òun sọ pé alẹ́. So I want to know what's going on. Why, what happened ní alẹ́? Bóyá àárọ̀ Monday ló kú ni o, alẹ́ Monday ni o.
Ṣèbí àdúrà sọ Àdúrà sọ Àti àdúrà sọ wípé ẹni tó bá rí ẹ̀gbọ́n òun ní 12 noon lọ́jọ́ Monday yẹn pé irọ́ ló pa.
I want to know.
That thing happen òru mọ́jú Monday yẹn.
Ó ní alẹ́.
Ní alẹ́ mọ́jú. So kọ́ gbàgbé ẹ̀, kọ́ máa play game, kọ́ máa fòkú ọmọ ọlọ́mọ play game lọ, no problem. Tí àwọn legal team bàbá tó máa mọ nǹkan tó ń ṣe, fídíò yìí ó yẹ kán capitalize lórí ẹ̀. Oh, no problem. Wọ́n accuse bàbá bí, no problem. Ó yẹ kán gbé lọ kọ́ straight ní kọ́ sue ẹ̀ straight ni.
My brother, ṣe rí interview tó ṣe pẹ̀lú Juicy nísìn. A lot of people is going to revisit the video, the interview.
Because so many people now have been writing messages on him because this is not his first interview given to other people. So òun gan wò pé ó ṣe jẹ́ pé eléyìí ló wá ló wá ń di kinní mọ́ òun lọ́wọ́ báyìí.
Please power tap, power tap, please. Good morning, everybody. Please power tap.
Wọ́n máa revisit ẹ̀, gbogbo irọ́ tó pa, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń béèrè lọ́wọ́ ẹ̀ one by one.
Please tap, tap, tap the stream. Tap the stream, please. Tap the stream. Good morning, everybody.
Orí page yẹn, mo ka gbogbo àwọn comment yẹn. People are really sympathizing with her.
People are really
Wọ́n ń ṣàánú ẹ̀. Nǹkan tó fẹ́ náà nìyẹn. And ó dẹ̀ ti rí, no problem. It is well. God is on the throne.
Ṣe rí interview tí Wùnmí ṣe, ó fi kó bá rẹ̀ mọ́ ni, ó fi kó bá rẹ̀ big time. We, all of us, we are begging Wunmi to come out and come and tell us what happened. Come and tell us what killed Mohbad. Come and tell us what did they do to Mohbad that he died. He didn't come out. So this time around, ó fi help wa ni. Ṣe bó ti lọ ṣe interview nísìn ẹ, ó máa gbọ́ wa, ó máa gbúròó wa dáadáa. Episode máa gùn rẹpẹtẹ.
Mommy.
Ah, Supreme, ẹ ti ń sùn. Supreme, Supreme.
Yeah, thank you everybody, jare.
Can anyone say something? Èmi fẹ́ move to, I'm doing something here, please.
Kí ni ẹ máa sọ̀rọ̀ lọ? Next, next, next.
Mr. Andy, ẹ káàárọ̀ sá o. Ṣàlàáfíà lẹ wà sá o.
Good morning, my sister Fomisco.
Yes, sir. Good morning, sir.
And good morning, everybody. And good evening, wherever you are streaming from. Oh, this guy have dropped, Prince Ade. I just want to ask him a question if he's following this case. You see, if you are really following this case, forget about Joseph Aloba petitioning Wunmi or suing Wunmi. We have been on this case for over one year. If you are referring to the latest interview Wunmi Adebanjo did this morning or yesterday evening, and you are referring to that one for Joseph Aloba to sue Wunmi Adebanjo, is wasting your time. You are wasting your time. Because Wunmi have done something detestable to Joseph Aloba over the last one year, and Joseph Aloba did not sue Wunmi. And the truth must be told, they are not going to sue one another. They are not going to petition themselves. These two family, Aloba's family and Adebanjo's family, they have played the whole public. And you also refer to the legal team of Joseph Aloba. What do you want them to do? Do you realize that they've scammed us for over one year and nothing is being achieved? Well, Wunmi Adebanjo, the Lagos State Police invites you. Let me be more specific, the IG of Lagos State. You fail to turn up, but you have the guts to go on a podcast to do interview. This shows that you have something that you are hiding, and it doesn't surprise me as well, because you have not been coming out.
Andy, I'm so sorry. Wọ́n ń tì lẹ́yìn ni, àwọn tó wà lẹ́yìn ẹ̀, wọ́n ń tì lẹ́yìn pé kò sí nǹkan tó máa ṣe kó máa lọ. Sorry sir, sorry sir, ẹ continue.
It's okay. And this does not surprise me that you have something that you are hiding, because for the last 16 months, this is your first interview on the national TV. This is your first interview. All the other one that you are doing, talking on social media, is not a proper interview. And don't forget, there is arrest warrant on you. You understand me? There's arrest warrant on you, which I believe All the Ijekuje police that they want to support you and they are supporting you, they want to bury the case of Mohbad under the rubble. This will not happen. But Wunmi, if you're bold enough to go for an interview, why are you not bold enough to go for invitation of Lagos State Police? Why? Is it because they are going to drill you? They are going to ask a proper question that they need to ask? Yes, 100%. That is the reason that you turn up the invitation of the Lagos State IG Police. But the lies can go for thousands years, 100 years. But one day, the truth will catch up. Just one day, the truth will catch up. You understand? Well, I believe in the next few hours, we will have the full interview of Wunmi Adebanjo. The way we analyze Joseph Aloba interview, the same thing we are going to analyze Wunmi Adebanjo interview. We will analyze it. We will analyze it. That one is definitely. And I have listened to some people this morning on your platform, Supreme Iron Lady, talking about new strategies of Twitter. Yeah, it's a good thing. But I just want to remind them that Barrister Olajide has done this, and I believe he continues to be doing this. And you see, we shouldn't deceive ourselves. This is where I believe we should focus our channel. This is my own belief, and I believe most people will believe what I want to say. Where we should channel our energy right now is that 3 seconds video to back Yomi Fabiyi up. To back him up. That 3 seconds video is a good evidence to all true seeker for justice for Mohbad. That 3 seconds video will open many doors in this justice for Mohbad. It will open many doors. That is why we need to support that mega rally that is coming up on the 27th of February this month. I think in the next 8 or 7 days now, it will be coming up. We need to emphasize on that 3 seconds video. We need to emphasize on the text message between Adura and Yomi Fabiyi. We need to exercise faith on the warrant arrest placed on Wunmi Adebanjo. We need to exercise faith where Wunmi said, ikú tó yẹ kí Liam kú, òun ní Mohbad kú. We need to exercise faith on Adura statement at the coroner inquest when Adura said 11th of September 2023, after 12 p.m., nobody on this planet can say Mohbad was seen outside. There's a lot of things that is going to be unfold before that 27, before that mega rally that is taking place at Ojota. You see, now, what brought out Wunmi Adebanjo to go and grant interview? Don't you think the pressure is mounting, the heat is mounting on her? And where is that pressure is coming from? There's no doubt it's coming from every one of us. But the person that is driving that plane, the pilot of that plane is Yomi Fabiyi right now. That is why We need to back it up. And I want to say this to some powerful people in this justice for Mohbad. They are able to put differences aside and they are in that plane with Yomi Fabiyi for Yomi Fabiyi to continue to be flying that flight. I appreciate every one of you that you have put your differences aside. I don't want to mention name, but I'm going to mention one name here. The king of Camera Down, my good friend, Lagata Daddy Andy. Because I have listened to him yesterday. I listened to him today. And don't forget, Lagata is a staunch support of Joseph Aloba. But what he has done, other people should try to emulate Lagata confidence in Yomi Fabiyi, which is very good. Which is very, very good. And you see, we will continue to mount that pressure on every one of them that they know something about the death of Mohbad. Me, I'm not going to join anybody that say Wunmi killed Mohbad. But Wunmi have compromised 100%. She has compromised on this justice for Mohbad. And if we go by that 3 seconds video and the text message between Adura and Yomi, Wunmi, she's going down. Because through that 3 seconds video and the text message, Wunmi pushed Mohbad. Can she be charged for manslaughter? I'm not a lawyer, it's not my field, I don't know. Can she be charged for conspiracy? 100%. 100%. And please, let continue supporting Yomi Fabiyi right now. He's doing the right thing now. And if anybody is coming to come and castigate Yomi Fabiyi, can you please just tell them that they should go and sit down one side? Because so far so good, I, Andy, I have not seen something Yomi Fabiyi did that is bad. Don't forget, Yomi Fabiyi himself is not a perfect man. Along this journey, he will make a mistake, but that does not mean we should castigate him. We can correct him. We can correct him. And I believe Yomi is listening to correction. And please, if you are a true seeker for justice for Mohbad, distance yourself for any member of this family. Don't support any one of them. Either Aloba's family or Adebanjo's family. Don't support any one of them. Distance yourself away from them. Be neutral. Neutrality in this justice for Mohbad is the key answer to the justice of Mohbad. This has to stop. You understand me? This has to stop. A lot of Arabu will come. You understand me? A lot of Arabu blackmailing will come from different corner. But please, let's focus on that mega rally that is coming up on the 27th of February. Like I said earlier on, when we have the full interview of Wunmi Adebanjo, yeah, we will analyze it the way
We've analyzed Joseph Aloba interview, Mama Mohbad interview, and the rest. We will analyze Wunmi Adebanjo. We will. And I just want to talk a little bit about Prime Boy, Swim, Mama Mohbad. We will analyze that one as well. We will analyze that one as well. Because from what I have glanced from a little clip, less than 2 minutes, from the interview of Wunmi Adebanjo, she challenged the Malians again. Now, what Wunmi wants to do, she wants to shift our attention away from that 3 seconds video, 10 minutes video. Arrest placed on me. You understand me? Because somebody sent me 3 seconds out, 2 minutes video, part of Wunmi Adebanjo interview. We should not allow any of Wunmi's supporter, including Wunmi, any member of the family, to shift our attention away from what Yomi is doing right now. We want to focus on that mega rally. Let's focus. And I applaud all the truth seeker for justice for Mohbad. I hit my mic. Thank you very much for allowing me once again, Supreme Young Lady of our time, the Botija of Justice for Mohbad. Thank you.
Thank you, sir, Mr. Andy. God bless you, sir. Supreme ti lọ. Wọ́n ti sùn
Àwọn tó wọ̀ sókè, àwọn èèyàn ń fẹ́ wá sókè.
Supreme náà lè gbéyàn wá sókè, mi ṣe moderator. Supreme.
Ẹ má wọrí, Daddy Andy máa bá wa pè wọ́n, máa jí wọn.
Supreme, Supreme. The Gbotija of our time. To Supreme, Supreme, Supreme. Ó yẹ ẹgbẹ́ Punching Queen já wọ sókè, wọ́n fẹ́ wá sókè. Ẹ ti sùn.
Àwọn èèyàn pọ̀ ń bẹ̀ tó fẹ́ wọlé.
Ẹ̀yin náà gbogbo yín náà lẹ́wà ń bẹ̀ tẹ́lẹ̀ gbá gbé wọn wá.
Ní ẹ fi mí ṣe moderator.
Ta ló wà mẹ́rin tó jẹ́ moderator báyìí ní ìsìn? Crunchy Queen náà moderator ni Crunchy Queen, àwọn náà lè gbé yàn wá.
Punching Queen ti wọlé, wọ́n ti wọlé.
Ó yẹ jẹ́ kí n mute kẹ́ máa ṣe lọ, kẹ́ máa ṣe lọ, dáwọ́ ẹ̀sìn máa. Mo fẹ́ sùn mi tí ì sùn látànà.
Ẹ má bínú.
Okay, my people, let me just quickly say something to support Andy's motion. I salute everybody in the panel box, Botija, Queen of Water Water, Fumisco, as usual. Sister Yemistos, Twale, Adiola, my brother, how you doing, sir? Andy, one love, 100.
This is Sir Káàárọ̀ mà.
All commenters, I salute you. Kúkú ní ṣe lásán, the gbas, let it continue. I just want to ní ṣe lásán ọlágbára Ọlọ́run. I just want to continue from where Andy stopped. This is just a plea for everybody. You know, we've been having distractions since last week, and I think going forward, we need to come back to the reason why we are all here. Ta ló pa Mohbad? Orin yẹn ni mo fẹ́ jẹ́ ká máa fi sẹ́nu. Ta ló pa Mohbad? Any other thing is a distraction. Ta ló pa Mohbad? DNA is a distraction. Ta ló pa Mohbad? A fẹ́ gbọ́ story DNA. Ẹ bàbá ni ò fẹ́ ṣe, mi ò fẹ́ ṣe. We are not interested in the DNA. Who killed Mohbad? How did Mohbad die? Please, let's focus. And just like Andy said, we are not supporting any family member. We are not supporting the Adebanjos. We are not supporting the Ogunbayos or whatever they call themselves. Anything related to Aloba family on this matter, we are not supporting them. Who killed Mohbad? He went to the market and the police arrested them and they fell into the gutter. We are not interested. Who killed Mohbad? How did Mohbad die? Kí lẹ ṣe fún Mohbad? Ìjọ́ wo ni Mohbad fayé lẹ̀? It is obvious to everyone listening that Mohbad did not die a natural death. That one is clear. It's clear. So please, no more distraction. No more. No, No more, no more wasteful talking. No more. Whoever is fighting among themselves, call us settle it. Whenever we go on any panel, ẹ jọ̀ọ́, let's try to change the discussion to the matter on ground. Who killed Mohbad? Wunmi? Who? Yes, I'm saying it, Omoba. We are not interested in the DNA. DNA kọ́ ló pa Mohbad. Mo sọ, mo tún tún sọ. Ọmọba, mo sọ, mo tún tún sọ. No be DNA kpai Mohbad. DNA is a distraction. Who killed Mohbad? I'm saying it openly. That is the only thing we are interested in. You know what they do? The more they bring the DNA to the table, the more they shift our focus from the real deal. DNA is not our focus. The paternity of Liam is not our focus. Who killed Mohbad is our focus. So, Omoba, whether you are a man or a woman, under that profile, you can deal with what I'm saying. Who killed Mohbad? Now we're interested. That is the only thing that matters to us. The DNA just came along the line. DNA kọ́ ló pa Mohbad.
Ọmọọba, if you want to come up, come and explain.
DNA kọ́ ló pa Mohbad.
Come and
So don't use DNA to gaslight the public or don't use DNA to cause distraction. Ẹ lè yín mú, ẹ lè yín mú sí pàkó ara yín. Who killed Mohbad? That is the only thing we are interested in. Ẹ̀yin ìkà àjọmọdé egun. Bọ́ ṣe máa yín mú sí ìwọ náà nìyẹn, tá a máa máa sọ wípé justice for you, ìwọ tó yín mú yẹn. So that is our focus, my people. Any other thing is a distraction. Who killed Mohbad? Ẹ jọ̀ọ́, whenever we go on a panel, let's try to change that discussion to who killed Mohbad. No be DNA kpai Mohbad o. DNA is a distraction, is a convenient distraction for them. And we know the game they are playing. We are not going to play that game. We follow them to play that game in 2024. We are not playing that game in 2025. In fact, we are not discussing DNA in 2025. It is not our business. It's not our business. Our business is who killed Mohbad. Gbogbo ẹnu la fi sọ. And we are not ashamed to say it. We are not interested in the paternity of that boy. We are not. We are only interested in who took Mohbad's life. Who took Mohbad's life? Àwọn wo ló ṣiṣẹ́ yẹn? Ṣé nìkan ni? Ṣé wọ́n lù ú pa ni? Ṣé wọ́n gún pa ni? Níjọ́ wo ni? That is the only thing that we are interested in ní level tá a dé yìí.
Supreme Crutching, ẹ má bínú sà. Nígbà wo ló kú? Ọjọ́ wo ló kú?
Ẹ ṣe.
Those things we want to know because Wunmi is saying he died on
Thank you. Ó dà pé àwọn kan ti fi cotton wool sétí. I think everything I'm saying, please remove the cotton bud in your ear. I take God beg una. Please remove the cotton bud. It is not DNA that kpai Mohbad, because I know that DNA is convenient for you people. We are not discussing DNA. We don't care about who fathered that boy. We are not interested. Ní ọ̀rọ̀ tó wà sí, we are going back to the drawing board. Who kpai Mohbad? Yes, you can say that. Otoluwa ni mò ń fún ẹ lẹ́sìn. Yes, the narrative is who killed Mohbad. Tó dàbí pé ọpọlọ yín ti gbálẹ̀.
Ẹ má dà lóhùn.
Màmá fún lẹ́sìn ni ó dà pé ọpọlọ yín ti gbálẹ̀.
Olúwa ni.
The narrative is that who killed Mohbad? Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, a máa máa sọ ni.
Góò ló gbọ́ ò gbọ́ kọ́.
Bẹ́ẹ̀ fẹ́, thank you jàre, àṣírí what kpai Mohbad á dáa fún yín pẹ̀lú Táíwò Ògúntìdé. A máa máa sọ ni. Bẹ́ẹ̀ fẹ́ gbọ́ o, bẹ́ẹ̀ fẹ́ gbọ́ o, kẹ́ yín mú dọ́là, you cannot stop us. On the black app, on the green app, on the blue app, on Twitter, who killed Mohbad la máa máa béèrè. DNA is a distraction. We are not going to follow you on that angle. Ìrìn àjò yẹn, àwa ti bá yín pàtì. We are coming back to ta ló dá ẹ̀mí Mohbad légbodò? Who killed Mohbad? Ta ló dá ẹ̀mí Mohbad légbodò? Who killed Mohbad? Who killed Mohbad? Whether you want to like it or not, we are going to be saying it to your hearing. Torí ẹ̀yin ìkà ẹ wà ń bí. DNA is a distraction. We are not going on that route. Ẹ jẹ́ kó máa rant.
Tẹ́lẹ̀ mute Tolúwa.
Kò ní jẹ́ fílẹ̀ jẹ́ ó gbọ́ ẹ fílẹ̀ kó lọ rántí kó lọ jíṣẹ́ fáwọn tó ràn wá. DNA is a distraction. Yes, who off light Lady B ada fún ẹ? Ta ló paná ìmọ́lẹ̀? DNA kọ́ ló paná ìmọ́lẹ̀. No be DNA off Mohbad. It is not DNA that off Mohbad.
Ọdún kan la ti ń jà fún DNA, kò dẹ̀ bọ́ sí mọ́.
Exactly. It is not DNA that snuffed out the life of this 26-year-old boy. It is not DNA. DNA is a positive distraction for these people. We are not going that route. Thank You, my sister Yemi Sauce. What kpai Mohbad? No be DNA kpai Mohbad. We are not interested in the paternity of that boy. Kò kàn wá. Kò kàn wá rárá. Who took the innocent soul? Thank you, Otunba Google. That's what we will be saying, my people. Anytime we go on a panel, that will be, we will change the discussion. Any panel I go, who killed Mohbad? Ẹ wá sọ. Thank you, Ayinke Ade, 3838.
Who kpai Mohbad?
We are coming back to that Ikorita, ibẹ̀ láti bẹ̀rẹ̀. We are coming back there. 2025, it is who killed Mohbad. We are not interested. Yes, DNA can be a motive, but no be DNA kpai Mohbad. No be DNA break Mohbad's neck. No be DNA embalm Mohbad. My people, get it right. Gracie, let's get it right. Who took Mohbad's life? Ṣé báwọn èèyàn ló ṣiṣẹ́ yẹn, Gracie? Some people took his life. No be DNA take his life now. People wake up. People wake up. Who are the people that did that dirty job that day? Let's focus, man. DNA is a distraction. Don't follow that route anymore. We can do retreat. Let's retreat. Let's come back. Let's come back to that junction, my people. Please, who killed Mohbad? That is the only thing we are interested in. Any other thing is a distraction. We've been on that journey with them and interest mọ́. Wùmí, kò kàn wá, ó ṣe DNA o, kò ṣe o ṣe o, it doesn't matter. Baby, kí ló ṣe Mohbad? Baby, kí ló ṣe Mohbad? Jáde wá sọ nǹkan tó ṣe Mohbad. We are coming back to that junction. Who off the lights? Who pa ìmọ́lẹ̀? Àwọn ajá yìí ti wà níbí, and I'm happy you are all here. That is the narrative, and that is the, thank you, Jare Gracie, for the thumbs up. Ajá fún sister mi. That is what we are going to pursue. They want to use DNA to distract us. No way. You distracted us for a year. Now we are going back to the drawing board. Who killed Mohbad? Èèyàn náà ló bí Mo. So we want to know, 26-year-old boy who took his life. Who took his life? Without any hanky panky, we know that Mohbad did not die a natural death. Ìyẹn sure. So kí la wá ń bá ká?
Yes.
House of God, ìwọ fi BP lẹ̀. Òṣàwà bá wa bẹ̀rẹ̀ pé ta ló pa Mohbad? House of God. Look at your name sef, House of God. O dẹ̀ ń sọ̀sọ̀kúsọ. My people, DNA is a distraction o. Thank you. What pa Mohbad Ashana Ada fún Àyìnkẹ́ Adé, Ada fún ẹjọ́ ìyá mi. Please, don't even follow them to talk about that DNA. Na distraction. And interest. We are not interested in the paternity. Kò kàn wá. Kò kàn wá. Ta ló pa Mohbad ní September 11, 2023? Ta ló pa Mohbad?
Mohbad?
Ta ló pa Mohbad níjọ́ Monday, September 11, 2023? Ẹ̀yin ìkà, ẹ jáde kẹ́ wá sọ̀rọ̀. Ẹ̀yin ìkà àjọmọjẹ́gun, come out and confess who killed Mohbad. That is the only thing we are interested in. That is the only thing. Thank you, Nkandu. He said we need to start using, thank you, whether it's a male or a female under that handle. God bless you for that suggestion. That is the hashtag, who killed Mohbad. We are not interested in DNA. Don't even do DNA. It no concern us. E no concern us. You do DNA, o, you don't do DNA, o, Agula. Agula, it is not DNA. Oh, thank you. Okay, sis, thank you, Kandu. God bless you. No be DNA kpai Mohbad. Ṣó yé yín? So we are not running that narrative with you now. We did it 2024. It got us nowhere. This time around, omi tuntun turu àti kó ẹja tuntun sínú ẹ̀. It is who kpai Mohbad? Who killed Mohbad? Kí ló ṣe Mohbad? Who snuffed out Mohbad's life? That is the question we are asking you, Wunmi. Wife of my youth. That is the question we are asking you, Wunmi. Wife of my youth is the one that Jabalemi. Shebi you were there when he breathed his last. Come and tell the world who killed Mohbad. That is the only thing we are interested in. Who killed Mohbad? Thank you, Gracie. God bless you. God bless you so much. Who killed Mohbad? So please, whenever they are talking about the DNA, just go to the platform if you have the chance and ask the question. Who killed Mohbad? Yes, Jenny, DNA can be a motive, but not be DNA by Mohbad. Some people went there physically to take Mohbad's life. Get my question, my sister. I beg you. I beg you. I beg you. Some people went to that house Whether one person or two people, and snuffed out Mohbad. Mohbad died a painful death. It is not DNA that took Mohbad's life, my sister Jamie. Honestly. No be DNA break him neck now. Come on, sis. Come on. Come on. They use that DNA narrative and motive deceive us throughout 2024. No way. Hey, thank you, Matthew 64. Let's come back to the table. Who kpai Mohbad? Who are the people? Did they beat him to death? Was he stabbed to death? No be DNA beat him to death now. No be DNA beat him to death now.
Ṣé wọ́n fún lọ́rùn ni? Àbí wọ́n gún lọ́bẹ ni?
Exactly. Àwọn wo ló ṣe? Who are the people that did that job? Is it one person? Is it two? Yemi Sọ̀sádà fún yín. What kpai Mohbad? What broke the railings? The blood that the father saw. Whose blood? Keep crying, house of God. You go cry tire, Jay. Who kpai Mohbad? Mohbad died a painful death, my people. He died a painful death. We are not interested in the paternity of the boy. Kò kàn wá. We just want to know who killed Mohbad. Who killed Mohbad?
House of God, if you don't have something tangible to say, please can you get out of this platform?
And Mohbad will get justice. Fumisco File. Let them be ranting. Thank you, Matilda. Adura, what about your husband, your brother? You were there, Adura. DJ Bami, you were there. What happened to Mohbad?
Dàmọ́lá, ìwọ náà bọ́ sí.
Damola, we are not going to block your house of God. Have your phone. You have the floor. This is Supreme. I will ní block ẹ. Ìwọ ẹ o gbáráyè tiẹ̀ ni. You have the platform. You can be wasting your finger and be typing nonsense. Adura, DJ Bami, Damola, you were all in the house. What happened to Mohbad? That is the only question. We are not blocking them now. Who get their time, boss lady? Fi wọ́n lẹ̀, jẹ́ kó máa ṣe ránù. Thank you, sweetest. Who kpai Mohbad? Thank you, Ayikemi. Abosede, what kpai Mohbad? Because Mama Mohbad knows what happened to that boy. Ẹ jọ̀ọ́, serious pain, boss lady. Oh, they want to push out on DNA narrative. We are not going there. Ẹ gbàgbé. Ẹ gbàgbé. Inquest or no inquest. #WhoKilledMohbad. Ẹ sáré. Ẹ máa sáré. Ẹ̀yin ìkà. Wùmí ti fún wọn ní pressure. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ṣe interview ìsọnù. Who killed Mohbad? That is the question, my people. I love you all. Mohbad will not die in vain. And àwa náà ta dúró wípé a rí justice. A ní fi ọmọ ṣe. Thank you, Kemi, for success. I appreciate you, ma. We'll keep talking. Ẹ lè lé wa lórí black app. Ẹ kéré. Ẹ lè lé wa. If you like, go and sell Arabu, Agula, no matter. E no matter. Nurse yo, no nurse yo, all those one na narrative, na script. We just want to know who killed Mohbad. Who off Mohbad? Ta ló paná ìmọ́lẹ̀? Ta ló dá ẹ̀mí ìmọ́lẹ̀ légbodò? That is what we are asking. Yes, deja vu, I dey loud am. I dey loud am. Trust me now. I dey loud am. Who kpai Mohbad? Wicked people. 15 people in the house. Not one person. Ẹ máa jẹ́wọ́. You gonna go confess. Una be when I no go confess. Una go confess. All of you. All of you in that house. You won't go free. You won't go free. DNA is a distraction, my people. I will say it a million times. We don't care about the paternity of the boy. E no concern us. No concern us. We just want to know who killed Mohbad. Thank you, Deja Vu. They will confess. They will confess. I love you all. Have a great day, everyone. Who killed Mohbad? We're going to talk am. Have a great day. Have a great day. Bye.
Ta ló paná ìmọ́lẹ̀? Who off the candle? Ta ló pa ìmọ́lẹ̀? Ẹ̀mí yóò ní gbé ẹ̀yin ẹ máa jẹ́wọ́. Yomi, Ọlọ́run á túbọ̀ máa rọ̀ ẹ́ lágbára, lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, mo wà, èmi gan wà lẹ́yìn ẹ̀ báyìí. Wùnmí, ó máa jẹ́wọ́ fire by force, ó máa jẹ́wọ́. Who killed Mohbad?
Ta ló pa Ìmọ́lẹ̀? Who kpai am? Supreme. Supreme.
Why didn't you sort of? Lady here is the sleep.
Okay, you need to, okay, like now I clicked on sub
Saying that when he was to die. Can you imagine if you marry that statement with ikú tó yẹ kí Mohbad, ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad kú, you will make sense out of it. So it's good.
Let's come back.
And we now understand where we're going. And what does this tell us? It tells us that we are doing the right thing. It tells us that the truth is with us. It tells us that, yes, we are actually seeking for what by that boy in that house. Right? So you want to ask yourself from that interview, as has been reported, why less than 5% of the time on that interview was devoted to just the autopsy and toxicology. She didn't spend time on it. Could it be that they feel that, oh yes, wọ́n ti parí iṣẹ́ on toxicology and autopsy, and now because Baba cut off the life wire, now they have to come and be attacking the DNA? What I want to tell everyone is that we remain resolute, we remain focused. You see, we will not let our eyes escape any of the facts of this case. And as Mommy Crown Wealth and Mommy Jibe said earlier, all of those videos, all of those recordings, we will now go back to them and we will begin to marry them against all the facts of the case, and we will begin to bring them back to life in the consciousness of the public. God bless General Vengeance. He just gave me an idea of what public really means, the meaning of public. It means that when somebody gets tired, somebody else stands up, somebody else joins the train. That's public. She doesn't know who she is dealing with. She's not dealing with Baba Mohbad. She's dealing with the public. When someone gets tired, another one joins the train. And that's where we are. So we will continue to focus on the facts. We will continue to expose all of those areas that the police and the authorities are not looking at. We will continue to point them out. How is it that suddenly her recorded video come out? Police called her based on Yomi. They said police wanted to see her. She didn't go, but she can go to the studio and go and talk about elements of that case, elements of the case. Police, I know when you guys are not doing anything, you sit down in your police stations and you are on your phones following social media. If truly that's what the lawyer said, that the case is sub judice, so she can't come. She has gone to a podcast to go and talk about elements of the same case. Will you still sit down and be watching if truly you invited her, or if truly there is a warrant of arrest for her? Will you sit down and be watching? So here we are now. She has said it all. On the night that he was to pie, What did you have to do? What was your role on that night that he was to buy? Number one, you had to go with him to the show. That's your part. That's your role. On that night that he was to, on the day that he was to, what did you do? You had to carry a 5-month-old baby